Yorùbá ni mí, Yorùbá nìran mi, mo fẹ́ máa gbé ẹwà adúláwọ̀ ga, àṣà àti ṣe wa. Yorùbá ni mí. Mò ń sọ fún yín pé too much of it ó kó bá mi. Ẹ tún wá sọ yín kí n tún ẹ̀ṣẹ̀ máa mú another it ní máa dà borí. Ẹ mọ̀ pé tí bí mo ṣe jáde yẹn, tí n bá lò jáàbù, ẹ tún máa jáde, gbogbo yín lẹ máa ṣù tì ètè tẹ́ máa sọ̀rọ̀ sí mi. So mo fi gbogbo kinní yẹn sílẹ̀ àti mo lu ẹ̀hà tí mò ń pèsè ìran Lárúbáwá, tí mò ń fi gbogbo nǹkan Lárúbáwá fi ṣètò. Ẹbú mi nà ẹnẹlẹ́bọ ni mí. Mo dẹ̀ parúkọ dà, mò ń jórúkọ ẹbọ. Ẹbọ gbèmí wọn Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ Àṣàbíàdé, ọmọ Yewa tọrọ yé tọrọ yé, aka Ọ̀ṣúnìkẹ́ Ìgbòho Òòṣà, aka Ẹbọ gbèmí wọn. Kí ló tún dé? Pè mí. Mo kí Sheikh Labib, mo kí yín gan. Àdámọ̀ láwáyà ta o, àbí rọ̀dí aláwọ̀ tá a láàánú, kò sí ohun tá a lè lò fún yín. Àdúrà náà ni. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ká rí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ ní owó bí tá a wà. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ẹ ti bọ́sẹ̀, ẹ ti jambla, kálukú ti sọ ohun tí ò yẹ kó sọ. Àkàlẹ̀ ẹ̀ṣẹ̀ wá ń pè mí. Kí ló ń ṣe yín? Ẹ ṣe normal now. Kí ló ń ṣẹlẹ̀ gangan? I'm an adult. Mo lè ṣe nǹkan tó wù mí lásìkò tọba tó ní mí bá ti gbà mí láàyè ẹ̀. Kí ló dé? Kí la ní kó ṣe ni tí ò ṣe wà? Tí irú Fákànyìnsọ́lá ìbá mọ̀ lánàá pé tí èèyàn bá kẹ́kà ẹ̀ ní fẹ́ kó lo talent ẹ̀, kí ni irú wa máa wá ń bẹ̀? Tí ẹ bá jẹ́ pé ẹ bá sọ fún apẹ́ni tó bá hẹ́hà kò gbọ́dọ̀ belong sógo ẹ̀, kí ni irú èmi máa wá ń débẹ̀? Tẹ́ ẹ bá ti sọ pé ẹni tó bá ti há ẹ̀ha o kò gbọ́dọ̀ gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, irú mi ò lè belong sí.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mo kí gbogbo ọmọ ọkọ Yorùbá ní kíkí ọlá, ní kíkí ọlà, ní kíkí tó ní ìtumọ̀, tó ṣe pé tá a bá ti kíra wa, kò sẹ́ni tí ò ní gbédè yẹn nínú ìran wa pé mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣe ogbó atọ́ asúrèṣẹ́ wòrìwò fún. Mo wá kí gbogbo mùsùlùmí káàkiri ayé pé asalaamu aleykum warahmatulahi taala barakatu. Ṣé mo mọ sálámọ̀ yẹn? Mo kí gbogbo Kìrìsìtẹ́nì ayé pé hallelujah, praise the Lord, hallelujah. Ojú òní tiwa, àánú abáwa gbé. Ẹ ṣé, mo dúpẹ́. Àní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Rere lójú owó ń rí, rere lójú gbogbo a máa máa rí o. Àní kánjú kú, àní dẹrù àrùkiri láṣẹ Elédùmarè. Mo kí gbogbo wa. Àkọ́kọ́ náà, public announcement fún gbogbo ẹ̀yin tẹ́ ń pe Ifákànyìnsọ́lá, gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń pè mí. Mo kí Sheikh Labib, mo kí yín gan. Àdámọ̀ láwáyà ta o, àbí rọ̀dí aláwọ̀ tá a láàánú, kò sí ohun tá a lè lò fún yín. Àdúrà náà ni. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ká rí ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Ọ̀pọ̀ ní owó bí tá a wà. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ẹ ti bọ́sẹ̀, ẹ ti jambla, kálukú ti sọ ohun tí ò yẹ kó sọ. Àkàlẹ̀ ẹ̀ṣẹ̀ wá ń pè mí. Kí ló ń ṣe yín? Ẹ ṣe normal now. Kí ló ń ṣẹlẹ̀ gangan? I'm an adult. Mo lè ṣe nǹkan tó wù mí lásìkò tọba tó ní mí bá ti gbà mí láàyè ẹ̀. Kí ló dé? Kí la ní kó ṣe ni tí ò ṣe ni? Ẹ ti bọ́sà, ẹ ti sọ̀rọ̀ sí mi, ẹ ti sọ lẹ́tà lẹ́ ẹ̀ṣẹ̀ wọlé ọpọlọ yín ṣẹ̀ṣẹ̀ reset ní pé ká ẹ pè mí. Ẹ dẹ̀ wá gbọ́ fat. Mo ní ẹ bọ́sà kẹ́ ẹ lọ tender apology yín pé ń tẹ́ ẹ sọ kò rí bẹ́ẹ̀ o. Ẹ náà lè bọ́ta. Àmírù Jésè ni mò ń bá wí. Bàbá tó ṣe fídíò tán ní àwọn ọmọ nǹkan tó dé tí mo fi fẹ̀ká sílẹ̀, àwọn ọmọ mi gan. Ẹ mọ̀ mí o, inú mèyàn láti mọra mọra lórí social media. Ẹ rí mi rí wọ́n náà wọn bẹ́ẹ̀ ni. So díẹ̀ lẹ máa mọ̀ nípa mi, bóyá inú ọ̀rọ̀ mi, inú ọ̀rọ̀ ẹnu mi lẹ ti mọ irú èèyàn tí mo jẹ́. Bọ̀ ẹ̀ ń sọ ní sọ pé ká sọ pé bóyá ẹ bá mi gbé, ẹ mọ̀ lé mi, ẹ mọ̀nà mi, ẹ mọ̀ mí nà, mélòó lẹ mọ̀ nípa mi? Díẹ̀ náà lẹ mọ̀, díẹ̀ tẹ mọ̀ yẹn náà lẹ fi judge. Ẹ sọ pé kì í ṣe ẹ̀tì mi ló ní kí n fẹ̀ká sílẹ̀. Ó dé àmọ́ wílí ní ìfẹ̀kálẹ̀ ni mi ì lò mọ́, mi ì lo ẹ̀há mọ́. Ẹ̀yin tún sọ yìí pé ẹ bó jẹ́ kí n máa lo jáàbù, for what reason? Kí ló ṣẹlẹ̀? I'm a marriage woman. Èèyàn kan ló máa sọ fún mi pé janá dè máa golo tó ń pè ní sandin. Ẹ Yorùbá ni mí, Yorùbá nìran mi, mo fẹ́ máa gbé ẹwà adúláwọ̀ ga, àṣà àti ṣe wa. Yorùbá ni mí. Mò ń sọ fún yín pé too much of it ó kó bá mi. Ẹ tún wá sọ yín kí n tún ẹ̀ṣẹ̀ máa mú another it ní máa dà borí. Ẹ mọ̀ pé tí bí mo ṣe jáde yẹn, tí n bá lò jáàbù, ẹ tún máa jáde, gbogbo yín lẹ máa ṣù tì ètè tẹ́ máa sọ̀rọ̀ sí mi. So mo fi gbogbo kinní yẹn sílẹ̀ at once. So kójú yín lè ká, kẹ́ ẹ bá lè kójú yín lè clear, kẹ́ ẹ bá lè mọ kí ló ń ṣẹlẹ̀, kẹ́ lè mọ what's up. So ẹ jẹ́ tí mọ̀ ń sìn, àwọn tó ń bú mi ń bú mi, ẹni lè kí mi kí mi, ẹni congratulate mi congratulate mi, but mi jẹ́ anybody ní apology.
Nítorí pé gbà tí n fẹ́ ṣe, mi ìpẹ́ anybody síbẹ̀, mo dẹ̀ fi sílẹ̀, mi ní right láti wá bá yín náà. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tún máa jáde fún Fákànyìnsọ́lá, tẹ́ ẹ bá tún fẹ́ sọ nípa ọ̀rọ̀ mi, ẹ rò ó dáadáa kẹ́ tó sọ. Ìkan lèèyàn sọ tí ò ní sọ mí mọ́, ó ti yé mi. Ìdẹ̀fẹ́ k'anybody wá bá mi mọ́ kó máa béèrè pé kí ló dé tí mo fi fẹ̀ká sílẹ̀. Enough is enough. Anybody, any fucking you yín, ẹ gbọ́dọ̀ wá bá mi mọ́ o pé how do you live fẹ̀ká, why you do that, why you no. Mi ìfẹ́ nǹkan kan lẹ́nu anybody mọ́. Ẹ fi mí sílẹ̀. Tẹ́ ẹ bá ti lè kí mi, ẹ máa wò mí. Tẹ́ ẹ bá wo, tẹ́ ẹ bá rí omi làṣẹ, tẹ́ ẹ bá ti lè wọ́ọ̀ṣẹ̀, ẹ stroll ẹ síwájú, kẹ́ gbé bọ́ọ̀dì yín. Ṣe understand? So ojú ọ̀run online ó tẹ́ yẹ fò láì fapá kanra wọn. So omi ìsí fún gbogbo shit yẹn mọ́. Anybody má pè mí except ẹni tó bá jẹ́ ọmọ ọkọ Yorùbá tó ní manner of approaching. So ìyá yín lèmi jẹ́ o, ìyá aláya yín òun ló wà bíbá yìí. So àwọn kan pè mí, wọ́n ní make up ni mo fi gbéra. Tí n bá fẹ́ gbé àṣà Yorùbá lárugẹ, àfáà ni ó, tí n bá fẹ́ gbé àṣà Yorùbá lárugẹ, mi ní kun make up. Àwọn ìyàwó òkè kùn lánàá mọ́ ní òkè, ẹ má worry, èmi máa fi sì abayé yín jẹ́. Okay, this is my natural face without powder, without anything. Ṣe ti rí ìyá yín? Ìyá yín ò ní bọ́n face, kò ní ṣùkúṣùkú lójú. This is my natural. Ṣe ti rí? Ṣe rí pé rhyme mọ́ gbogbo ara mi? So ìyá yín ò bóra jẹ̀bi o. Àwọn ìyàwó yín tán ti bóra jẹ̀bi tí wọ́n ṣe é rí. So ọmọlẹ ti rí yìí, ó ṣe rí pé ó gallant, ó dúró tán. Àti pé kọ́ba tó ní wá kó má fi wá sílẹ̀, káànú kó bá wa rìnrìn àjò. Mo jẹ́ni tó máa ń bu ìkún yàn gan, but starting from today, ẹni àfa kò gbọdọ̀ wá sórí DM mi àfẹnitórí ẹ̀ bá pé tọpọlọ ẹ̀ fapò gbọ̀ngbọ̀n kan sàfẹ́ni tó bá tirẹ̀. Ẹ má tì mí o. Tẹ́ bá lọ tì mí tí mo lọ kí ọwọ́ bọ àwọn nǹkan kan tí ò yẹ kí n tọwọ́ bọ̀, ó máa dùn yín o. Ṣé àmọ̀ pé gbangba ti dẹkùn, kedere ti bẹ́ẹ̀ wò? Mi ì bá ti yín wá. Àwọn àáfàá gidi àárín yín òun ni mò ń tijú. Ṣe ti understand? Ìpín kálukú nínú ayé kò jọra wọn. Mo ti sọ fún yín several times pé omi ni mí, Ọ̀ṣun ni mí, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóòyà yan awẹ́dẹ kó tó wẹ mọ́. Yèyé ni mí. Kálukú ló mọ ibi tó belong sí. Ìyàwó àáfàá tó jọmọ ẹgbẹ́ wà, kí nìyẹn wá fi jẹ́ ẹlẹ́gbẹ́ ni mí? Ọmọ ẹlẹ́gbẹ́ ni mí o, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí o, ẹni ò lè fẹ́ wà kó jókòó, ọmọ ẹlẹ́gbẹ́ ni wá. So bó ṣe máa jẹ́ nìyẹn. Tó bá ti wá fi tiẹ̀ tọrọ, tó bá ti fògo ẹ tọrọ, tó lọ kúnlẹ̀ síwájú pásọ̀, tó lọ kúnlẹ̀ síwájú àfa, tó ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, tó ń gbé Sunday lé ẹ lọ́wọ́, bí mọ́mọ́ yín yóò bá jiná, ẹ máa fi kanra mọ́ ewé tèmi o. Sèmi kọ́ ọmọ kó bá yín. Kálukú lọ́ba dání wáyé ló fún ní talent títí ẹ̀. Kálukú ló fún lógo. Bó bá ṣe wá wò, bó bá ṣe lò ó sí, you are your own. Ìwọ ni ẹ, ọba tó ni ẹ ni ẹ. Bó bá lóore, wàá bá re. Bó bá dẹ̀ lò dáadáa náà, wàá túbà náà. Bọ̀ èmi sọ fún yín pé Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ nídìí láti ẹ̀ ti máa blackmail mọ́. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Mo ti ń sọ bẹ́ẹ̀ several times. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ pàṣọ ní bí lẹ́sàn bí o san ẹwọ́ mọ́, bí lẹ́sàn bí o san ẹwọ́ mọ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún Fákànyìnsọ́lá ní gift. Àwọn kan ló tún gbélé ìwà tán ní Fákànyìnsọ́lá eléyìí ni kò tẹ̀ sí lẹ́nìí ṣẹ̀rígèlè. Bí lẹ́sàn bí o san ẹwọ́ mọ́ o, bí lẹ́sàn bí o san ẹwọ́ mọ́ o, bí lẹ́sàn bí o san ẹwọ́ mọ́ o. Ìyá yìí ti dúró tó ti jáde tán, ó gallant. Àkọ́kọ́ ná, ẹ̀yin àáfà, ẹ má frustrate ara yín, ẹ má provoke ara yín, ẹ má dara yín láàmú, ẹ má dara yín láàmú. Mi ì mọ nǹkan tó ń dùn yín nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Ṣé ẹ̀ka tí mo ṣí ló ń dùn yín, àbí orúkọ tí mò ń jẹ́ ló ń dùn yín? Ẹ bá mi ẹ sọ fún mi, ẹ sọ fáwọn èèyàn kan sọ fún mi. Mò ń ṣe program lọ́wọ́, pè mí padà. Èwo gangan ló ń dùn yín nínú ẹ? Jẹ́ ká gbọ́. Wọ́n ní ẹran ni, wọ́n ní ẹsọ́nù, ẹni egun, ẹni egun ni wọ́n ní ẹsọ́nù, ẹni ẹran díẹ̀ wà nù ẹ̀. Àná ń gbà mo lu ẹ̀hà tí mò ń pèsè ìran lárúbáwá, tí mò ń fi gbogbo nǹkan lárúbáwá fi ṣètò ẹbú mi nà án. Ẹni ẹlẹ́bọ ni mí, mo dẹ̀ parúkọ dà, mò ń jórúkọ ẹbọ. Ẹbọ gbèmí wọn Ifákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́ Àṣàbíàdé ọmọ Yewa tọrọ yé tọrọ yé, aka Ọ̀ṣúnìkẹ́ Ìgbòho Òòṣà, aka ẹbọ gbèmí wọn. Kí ló tún dé? Ẹ ṣọ́ra yín, ẹ má yẹ kí n rí sí yín o. Ẹ jẹ́ kí n wá wọnú ètò. Ìgbà tí mo fẹ́ bojú ní gbogbo ìgbà yẹn, mo wà nínú ìjọ kan tí mò ń ṣèjọ kan yẹn lánàá. So mo ti kó nínú ìjọ yẹn sí over 7 years. Mo ti fi ìjọ yẹn sílẹ̀ tí mi ṣe mọ́. Mo wí nílì fi sílẹ̀ ni. Inú ìjọ tí mò ń sọ yẹn ni mo bí first born, second born, third born, gbogbo ọmọ pátá ni mo bí síbẹ̀. Mo kàn fi sílẹ̀, wọn ò ṣe nǹkan fún mi. Ṣọ ẹ ti ọ̀dà sí àwọn ọ̀ṣẹ́ ọkàn fún mi, mo kàn fi ìjọ yẹn sílẹ̀.
Mi ì lọ sínú ìjọ yẹn mọ́. Ó ti yé yín, mi ì lọ mọ́. Àmọ́ ṣá, ìgbà tí mo fẹ́ bojú, kì í ṣọkọ mi ló ní pé kí n bojú. Àdéhùn tí mo ti ṣe fún ọba tó ní mí pé tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí fún mi, màá fi ẹ̀há, màá fi ṣẹ̀san, màá fi ṣẹ̀san fún ọba dániwáyé. Ọba tó ní mí gbóhùn mi ṣàṣẹ, ó mú lọ sílé àṣẹ. Mo dẹ̀ ẹ̀há yẹn, ọkọ mi ò fẹ́ gbà, mo jẹ́ kó yẹ pé àárín mi ọ̀tọ̀ ọba tó ní mí ló wà. Gbogbo ìgbà yẹn, éèjì wo tiẹ̀ tí ì tó yìí rárá. Ṣe understand? Kò tí ì tó yìí. Fúnra ara mi ni mo ra niqab, mo ra glove, mo ra socks. Ọjọ́ tí mo fẹ́ bojú, wọ́n ń ṣe ìkómọ kan lẹ́gbẹ̀ẹ́ lé wa. Ìgbà tí mo bojú dé, gbogbo wọn bèrè pé ta leléyìí. Tí n bá ní mi ní ọ̀pọ̀lọpọ̀ ní kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ni problem yìí, kí lẹ rò débi eléyìí. Mo ní ẹ jẹ́ kí ó wà láàrin mi àtọba dániwáyé. Àmọ́ ṣá, ẹ̀yin àfà, tí irú Fákànyìnsọ́lá ìbá mọ̀ lánàá pé tí èèyàn bá kẹ́kà ẹ̀ ní fẹ́ kó lo talent ẹ̀, kí ni irú wa máa wá ń bẹ̀? Tí ẹ bá jẹ́ kí ẹ bá sọ fún apẹ́ni tó bá hẹ́hà kò gbọ́dọ̀ belong sógo ẹ̀, kí ni irú èmi máa wá ń débẹ̀? Tẹ́ ẹ bá ti sọ pé ẹni tó bá ti há ẹ̀ha o kò gbọ́dọ̀ gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, irú mi ò lè belong síbẹ̀. Àmọ́ ṣá, mo ṣe, ọba tó ní mí kún mi nínú ẹ̀, ó fi àánú wá mi rí, ó gbé mi dépò gíga, ó fi ọlá, ó fi ràgàbò mí, nítorí pé mi ì fi òṣìlú ẹ̀hà. Àkọ́kọ́ náà, àdójúkọ tí wọ́n kọ́ rí tó ń dùn mí, tó máa ń dùn mí gan ni pé tí n bá rìn lọ, àwọn ọmọ kéékèèké tó ń bá rí wọn máa ní òjújú kàlàbá, òjújú kàlàbá. Ojú kọ́kọ́ máa ń tì mí pé kí ló ń ṣe mí nà, who is òjújú? Màá kàn sọ pé shut up, I'm not òjújú, I'm your mom. Ọmọ kan jẹ́ sọ pé you are not my mom o, I'm not see your eyes o, open your eyes, let me see your eyes. Ọmọ yẹn sọ fún mi ń jọ yẹn. She understand? Ìrírí mi nínú ẹ̀ka kò kéré rárá. Ìgbà tí mo tún wá ń fi ẹ̀ka tí mo bẹ̀rẹ̀ iṣẹ́, tí mo bẹ̀rẹ̀ business mi, ó gbẹnu tán o, ó gbẹnu tán, ó gbẹnu tán gan. Ìrìn àjò míì máa wà tó ṣe pé tẹ́ ẹ bá lọ pẹ̀lú ẹ̀ka, ìmúra yín ló máa jẹ́ kí wọ́n recommend yín. Kò dẹ̀ sí bí wọ́n ṣe lè recommend ẹ tó wọn ò lè kà ẹ́ kó èèyàn pàtàkì nínú àwùjọ yẹn. Ojú pé Islam, ojú pé ẹ̀yìn ẹni ìyàtọ̀ ọ̀tọ̀ náà máa fàyè ẹ sí. Gbogbo nǹkan tó bá nonsense láti ṣe pé o lè ṣe nǹkan báyìí, wọn ò lè recommend ẹ láyé nínú ẹ̀hà, wọn ò lè recommend ẹ nínú ẹ̀. Sótìyé, wọn ò lè recommend ẹ o, kò sí bó o ṣe lè ṣe, wọn ò lè recommend ẹ. Kí ni mo á fẹ́ fàyọ? Ṣé ni pé ká lọ sí party, o ò lè nonsense láti fóúnjẹ sẹ́nu. Ọba tó ní mí dẹ̀kún èmi ò ń jẹun party. Àmọ́ arẹ́ lòmí tó máa ṣí ní kọ́ọ̀bù báyà máa gbóúnjẹ gba bẹ́ẹ̀. Ìgbà míì tí n bá lọ sí ṣọ́ọ̀bù, tí n bá wà ń ta, tí n bá fẹ́ jẹun abẹ́ kí nìyẹn ni máa gbóúnjẹ gbà, bóyá mo fẹ́ jẹ fruit, torí mi ò lè gbé oúnjẹ alátagbà bẹ̀. Ìrírí mi nínú ẹ̀rà kò kéré rárá. Ṣé níjọ́ pé ká wọ mọ́tò, ìjọ́ kan mò ń travel, mo wá wọ mọ́tò, mo ti wà nínú mọ́tò yẹn already, woman kan wọlé. Wíwọlé tí woman yẹn wọlé, bó ṣe rí mi báyìí, ó fẹ́ jókòó sẹ́gbẹ́ mi, ó park ara ẹ̀, kò dẹ̀ sáyè ń bò mí. Ó ṣàkó, ó maintain ara ẹ̀, kò jọ pé ó fi áǹkì bomú báyìí, bó ṣe fi áǹkì ṣe leléyìí. Má wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ni mí ní gbogbo eléyìí, nítorí pé wọ́n lórí kan ló mú ní gbogbo orí. Ṣé rí gbogbo ẹ̀yin tí ẹ kẹ́kà, ọba tó ní yín á fi àánú kún fún yín. Ẹ̀yin ọkọ náà, ẹ tọ́jú wọn. Ipò òṣì náà ń wo ẹlẹ́yà, ẹni tí ò nọ́mà náà máa ń wò nínú ẹ̀ka. Ẹnìkan tiẹ̀ sọ pé bóyá mo yọ gẹ̀gẹ̀ tàbí mo ní bone face. Ẹ má bínú, ṣí àyè ń lọlẹ̀ gan, ó ń lọlẹ̀. Ẹ jẹ́ kí n ṣe, mò ń bọ̀, mi ìfẹ́ bó ṣe lọ sílẹ̀ yẹn. Mo ti kí ẹ, ẹ má bínú. Ó ti yé. Ipò tí wọ́n ń wo àwọn ẹlẹ́hà, ipò tí wọ́n fi ń wò wá nígbà yẹn, òun ni pé bóyá ẹni tí ò rí ṣe, ẹni tí ò rí jájẹ, ẹni tí ò jẹ́ kankan nínú ayé, ẹni tí ò control kankan, ipò yẹn ni wọ́n fi ń wò wá. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ, woman yẹn ó jókòó, arìnrìn bíi 2 minutes, adẹnu odò, mo wá ní mo fẹ́ ra bottle water. So mo wá nawọ́ níwájú ẹ̀, ìnáwó tí mo nawọ́, ó wá gbóòórùn roll-on, torí mi ò lè ṣe kẹ́mi má ro roll-on, mi ì lè ṣe kí má ro roll-on sábẹ́, kí má fi pep sára, mi ì lè ṣe. Àná kan wọ́n ní ẹni tó bá ń ṣe ṣìnà ló ń lò nínú Islam. Tẹ máa ń sọ pé èwo ni tẹ bá wà nílé lọ́dọ̀ ọkọ yín ni ká ẹ máa lo roll-on. Ẹ̀ka tó ṣe pé heat, gbogbo ohun tó ń jẹ́ ẹran rẹ báyìí ní heat, ó máa bù jáde ni. Màá lo roll-on. Roll-on yẹn tí mo wá lò, Nivea ni mo máa ń lò, Nivea roll-on. Ṣé a mọ̀ pé ó mẹ́mẹ́ gan? Nivea original ni o, kì í ṣe àwọn yíbó méjì yẹn o, original.
So bó ṣe wá gbọ́rọ̀ rọ́lọ́ yẹn ní abíyá mi, ó wá wò pé ẹlẹ́àkẹ́. Ìgbà tí wọ́n wá padà jókòó, mo ṣí omi yẹn mò ń mú. Ló bá ní, ẹlẹ́ẹ̀jọ́, ẹ má bínú o, attitude tó ń ṣe fún yín nígbà tí ẹ wọlé lẹ́ẹ̀kan, nígbà tó ń wọlé, nítorí pé ohun tó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni kóun ti bẹ́lẹ̀ àkàn wọ mọ́tò rí. Ó ní kò jọ pé ebi gbé òun títí débi tóun lọ. Ó lójú ẹ̀ lòun fi máa ń wo gbogbo àwọn ẹlẹ́yà tó kù, pé tóun bá ti rẹ́lẹ́yà bẹ́ẹ̀, wọ́n á pé we are all the same ni wọ́n, olóòórùn ni wọ́n. Mo ní mi ò tiẹ̀ bínú, àmọ́ ṣá mo mọ̀ pé ohun tí mò ń sọ fún ọba tó ní mí ni pé gbogbo ohun tó bá ń ṣe yín, ó máa jẹ jáde kí n tó bọ́lẹ̀, torọ́ mo ojúlé mi náà. Ó ní bọ̀ tí yín wá yàtọ̀. Ó ní òun gbórí lọ sí ibi irun yín, ẹ̀ẹ̀rùn lórí. Ó ní orí òótọ́ dẹ̀ ni. Àwa tá a jẹ́ lẹ́yà, wọn á ní kẹ́lòmíì má fọṣẹ sírun torí kó lè wà lùjọ́ náà. Ẹlòmíì ò gbọ́dọ̀ fi ṣampú fọrun kó lè wà lùjọ́ náà, kò gbọ́dọ̀ lé hair cream tó ṣe kí kó lè wà lùjọ́ náà. Gbogbo ẹ̀ tí má bá lápáta bàlájì wọ̀wọ̀ òdèlé ẹlẹ́bàtúyẹ̀rì ètè. Èmi ń já yín tán lẹ́nìí ni, èmi ò bú yín o. Ẹ̀ náà ṣe yọrí ayọ̀. Ìrírí mi nínú ẹ̀ka ni o. Wúmọ̀ ẹ wá sọ pé gbogbo ẹ̀ lòun máa ń wò. Èmi tó ìpẹ́ tí n bá máa jáde, mo ní ọ́ìlì tí mo fi ń pa irun, màá wá ṣẹ̀ṣẹ̀ wá tẹ pẹ́ẹ̀fù sí orí mi gangan. Ṣé gbogbo ala lè ṣe bẹ́ẹ̀? Àwa fi ọlá lu ẹ̀ka ni, adẹ̀fisílẹ̀ náà tún máa kọ̀ntínú inú ọlá. Kì í ṣe orò ìdílé bàbá mi káàpẹ̀ tí n bá fi sílẹ̀ ó máa hun mí. Ṣe ti understand? Nítorí pé mi understand most of àfà. Ẹ ti pè mí, ẹ ti bú mi. Ìkan ti ẹ̀ pè mí, ó ní ẹ torí pé o fẹ́ ra mọ́tò ló ṣe ṣíjú, o ò lè rẹni ra mọ́tò fún ẹ, ẹsẹ̀ ló fi máa máa rìn kiri. Tó bá tásìkò, máa ra mọ́tò. Tí mọ́tò mi bá wà lọ́wọ́ ẹ̀dá kan, ó máa pè mí tó máa ní gbàgbà kọ́kọ́rọ́ ẹ, torí kò lè ṣíjú, torí kò lè ṣe this, kò lè ṣe báyìí, kò lè ṣe lẹ́yìn gidi kan, ò lè gbá nǹkan, ò lè rẹ́ ṣẹlẹ̀ wọn ti lè ra mọ́tò yẹn, mọ́tò tó ń gbẹ̀gbẹ̀ yẹn wọn lè ra, ó lè rẹ́ ní ra fún ẹ. Àáfàá ló pè mí ló sọ bẹ́ẹ̀ o. Àáfàá òun ló pè mí ló sọ bẹ́ẹ̀ o. Àáfàá ló pè mí ló sọ o. Mo wá pa fún ọ̀nà nọ́mbà náà dẹ̀ fi ń pè, torí tí wọ́n bá fi nọ́mbà gangan pè, èmi á ti kó wọn síta bí ọmọ ọjọ́ 8. Wúmà yẹn wá ń sọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣi. Ó wá bí mi pé sọmọ àáfàá ni mi. Mo ní mi ò bí sọmọ àáfàá, bàbá mi ò ń ṣàfàá, bàbá mi ò ń ṣàfàá. Ìdílé eléégún la ti wá, ọlọ́ṣun ni wá, àwa la lọ ṣókó, àwa la léégún gbangba lágọ̀ọ́. Bàbá bàbá mi, ohun tí wọ́n ń sìn nìyẹn. Generation àwọn bàbá tiwa lọ́dọ̀ ní Islam dé ni wọ́n sọ pé wọ́n sọ wọ́n lórúkọ. Ó wà ní generation àwọn bàbá bàbá tiwa, torí bàbá mi jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ tàn mọ́lẹ̀ sígbà kì í ṣe pé ẹ lọ bá àfa làǹgbájá, wọ́n máa lọ pé onífá ni. Wọ́n ná onífá yẹn wà nílùú Ìjàkọ, Ìjàkọ nílùú wa ni o, Ìjàkọ, Ìjàkọ ni o, ní ọ̀nà Máṣáyí lọ́hùn, lẹ́gbẹ̀ẹ́ Máṣáyí ní Ìjàkọ yẹn wà. Wọ́n náà máa lọ pé onífá láti ibẹ̀ tó máa dífá fún wọn. Ṣé ẹ̀dẹ̀ ti mọ̀ pé Islam ò tí ì gbòòrò tó bẹ́ẹ̀ ń gbà yẹn? Kò dẹ̀ tí ì di horo sí horo, kò tí ì di pé àwọn kan jẹ́ tẹ̀bà tí wọ́n ń jẹun díẹ̀, kò tí ì di pé àwọn kan rí ní òrò ilé àwọn, kò tí ì di pé arọ́nilọ́wọ́ ọlọ́nilọ́wọ́ gbà. Àwọn bàbá tàná wọ́n fi wọ́n ṣe iṣẹ́ pẹ̀lú Islam ni. Àwọn tèmi ò fẹ́ ṣiṣẹ́, wọ́n á ná àfa làwọn, wọ́n á ná àfa làwọn. Kí ni ìtumọ̀ àfa? Bíbélì nígbàgbọ́ tí ò ní ṣe òkú. Nínú mi dùn pé àná mọ̀mọ́ sàlàsàlà dáran jẹ ni, ó dáran jẹ títí ó fi kú ni, ó ṣiṣẹ́. Àwọn tèmi rárá o, wọ́n á ná àfa làwọn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ìrírí mi pọ̀ gan nínú ẹ̀hà. Wúmà yẹn wá kẹnu bọ̀rọ̀. Ó ní àkọ́kọ́ tóun máa kọ́kọ́ rí ẹlẹ́yà tóun bá jókòó, tóun gbọ́ òdò tó dáa lára ẹnìyẹn. Ẹ gbọ́, nínú ayé yìí àwọn ẹlòmíì gbáfẹ́ nínú ẹ̀ka gan. Ó kàn ẹ́ pé àwọn tó gbáfẹ́ wọn ò sóò jáde, wọn ò sóò bọ́ síta. Àwọn nǹkan wọn ò ń jẹ́, ó lè jẹ́ mọ́tò lẹ́lòmíì máa gbé jáde nínú wọn. Bọ̀ nínú àwa gíran federal táwọn fẹsẹ̀ rìn kiri nínú ẹ̀ka, ó lé mi lẹ́nu àkọ́kọ́ tó ń kọ́kọ́ rí. Èrò ẹ̀yìn àáfàá kọ̀ọ̀kan ni pé kí Fákànyìnsọ́lá káyé mi kó rí jágbajàgba nínú ẹ̀hà. Ìhun tẹ́ ẹ̀ ń rò sí mi ni pé bí mo ṣe ṣíjú yẹn, bóyá ẹni tí ò ṣe é rí, bóyá ẹni tí ò ṣe é fi hàn láwùjọ, bóyá ẹni tó ṣe pé kò tiẹ̀ àṣà àti ṣe ìmúra Yorùbá gan kò ní yọ nínú ayé ẹ̀. Ìhun tẹ́ ẹ̀ rò nìyẹn. Ìhun tẹ́ ẹ̀ rò ni pé ẹ̀ha ti tèmi kí n máa lo aṣọ ẹ̀ha kan fún 15 years gẹ́gẹ́ báwọn ìyàwó yín kan ṣe lò lánàá. Ìgbé ayé tẹ́ ẹ fẹ́ kí n lò nínú ẹ̀ha ni pé tálẹ́ǹtì tí mò ń lò ìkó jẹrà mọ́ mi nínú, kò dẹ̀ lè jọ́, kò jọ́ ẹ sọ pé ó ti lọ. So fún àǹfààní ìwọ tó bá ń lọ advice mi pé kí n máa lò jáàbù, tó bá ti fẹ́ kí Ṣàngó pa ẹ́, Ògún láká yóò súnmọ́lẹ̀, tó fẹ́ kó fẹ́ jẹ ìwẹ̀, stop sọ bẹ́ẹ̀. Má ẹ fà bá mi dárú àbáyẹmọ́ o, nítorí tí n bá sì ń lò jáàbù, eegun yìí sì máa kàn ní. Èyí tí mo ṣe, mo ṣẹ́yìn lápá ni. Ẹ expect ẹ mọ̀ pé ibi tí mo lè Bayọ́ lélẹ́yìí. Àmọ́ ṣá, mo dúpẹ́ lọ́wọ́ ọba tó ní mi òun lótò, torí pé mi gangan lára mi ìmọ̀ pé ó lè rí bẹ́ẹ̀. Àfáà kan náà tún pè mí, ó ní ẹ kìnnìkan kìnnìkan, ẹ oníkan support ẹ, oníkan máa dáwọ́ jọ fún ẹ, onípé kìnnìkan oníkan kìnnìkan. Mo ní àkọ́kọ́ náà, ṣégbà tí mo sọ pé ìran mi ẹ sínú ìran mi, tẹ bá wà nínú ìran mi, ẹ ní sọ tẹ́ ẹ sọ yìí. Àkọ́kọ́ náà, ọpọlọ yín ò ṣiṣẹ́, torí yín bá pé tẹ wà sensible, tọpọlọ yín pé kò yẹ kẹ́ ẹ pè mí kẹ́ ẹ máa sọ eléyìí.
Látijọ́ tí Fákànyìnsọ́lá ti wà lọ́nà mi rò pé mo gbé bùkátà mi wá báyàn rí lẹ́yìn pé mo fẹ́ ra fóònù o, mo fẹ́ ra power bank o, mo fẹ́ ra this, mo fẹ́ ra that. Ẹ jẹ́ kí n tún sọ kan tó ṣẹlẹ̀ recently yìí. Bàbá mi kan wà, bàbá Fákànyìnsọ́lá ni, wọ́n á kí mi, wọ́n á kàn kí mi, háì, báwo ni àwọn ọmọ yẹn kọ́ ẹ̀kọ́ kan wọ́n sì ní wáyé. Àìmọye àánú tó yẹ kí n ti rí gbà tipẹ́tipẹ́, ẹni tó fẹ́ ṣe lóore dẹ̀, ẹni tó fẹ́ ṣe láàánú dà. Àìmọye kan ni wọ́n ti bá pàdé nínú ẹ̀ka tó jẹ́ lẹ́hà. Irú yìí tí mo sọ lájà yẹn, bàbá mi yẹn ní wọ́n ní estate ni sájà yẹn, wọ́n wá ń kọ́ bẹ̀ yẹn lọ lọ́wọ́, ìkọjá àjà lọ́hùn yẹn ni wọ́n kọ́ bẹ̀ yẹn lọ lọ́wọ́. Wọ́n wá ní kí n lọ supervise àwọn tó wà ń bẹ̀. Níjọ́ tí mo débẹ̀, ìrí bí wọ́n ti ṣe kọ́kọ́ ń wò mí lásán, wọ́n ń wò pé ṣé èèyàn lélẹ́yìí, ẹ understand? Gbogbo bí mo ṣe look cute, mo ṣe ṣe á mọ̀ pé orí lọ bara, ẹsẹ̀ ló ń sáré, ibi orí ń gbé wa lọ, kẹsẹ̀ má ṣì wà lọ́nà. Ṣé ẹ rí Facebook, wọ́n ní face, show your face, Facebook náà pé kì í ṣe cover face. Ìjọ yẹn ni mo wá tún wò pé ah, kábíyèsí Olódùmarè, bọ́lá pé ohun tí mo ṣe fún ẹ̀yin, mo fi appreciate ohun tó ṣe fún mi ní ọba tó ní mí, fàánù kún fún mi. Ìgbà tí mo débẹ̀, ẹnìyẹn ń wò mí bí ẹni tí ò jẹ́ kankan. Bọ̀ǹgbà wọn sọ pé láńgbájá ló rán mi wá, wá wò pé wàá o, ó bẹ̀rẹ̀ sí ní pọ́n mi lé láti bẹ̀. Wọ́n wá pé ẹnìyẹn, ẹnìyẹn wá ń jẹ́ pé àwọn ní àwọn náà mọ̀ pẹ̀lẹ́ àwọn bá ní àláíláí, àwọn security ò tiẹ̀ nígbà kí wọ́n wá supervise ní bíbá ṣe ti wá rí opportunity yẹn bọ́, àmọ́ wọ́n padà fún mi ní nǹkan kò dàbí pé ohun tí mo ṣiṣẹ́ fún yẹn ṣe understand? Nítorí wọ́n tó o bá fẹ́ sọ̀rọ̀ kó rò ó dáadáa. Mo lose a lot. Ẹni tó fẹ́ ṣe é lóore tí ò rójú ẹ, how come? Èèmọ̀ àwọn èèyàn dẹ̀rẹ́ lẹ́ẹ̀kan bá ti súnmẹ́lẹ̀, àwọn ti wò pé àwọn àfáà máa pa wọ́n ni. Ẹ jẹ́ kẹ́mi máa já yín tán o, ohun tó ṣẹlẹ̀ sí mi ni tí wọ́n bá súnmọ́ yín. Èmi tí mo dẹ̀ jẹ́ business woman, tẹ́lẹ̀ mi bá dé ṣọ́ọ̀bù mi, but ẹnìkan ti dé ṣọ́ọ̀bù mi ní tó fẹ́ rajà, bó ṣe sọ pé who is there, mo ní èmi ni o. Bí mo ṣe yọjú báyìí, mo ní ah, sorry o, ló bá yí dà. Mo bá pè pé ah, kí ló ṣẹlẹ̀ wá? Onírárá, ẹ má worry. Ó wá tó bí oṣù kan, ọ̀rẹ́ nìyẹn fẹ́ rajà, ó wá ní pé ẹnìkan ta àwọn Italian something mẹ́ẹ̀, jẹ́ káwọn lọ. Wọ́n wá wá sí ṣọ́ọ̀bù mi, lẹ́nu yẹn bá ní à, òun ti dé bírí, ẹnì ló yọ sún, báwo ló ń ṣe máa rajà lọ́wọ́ ẹni tó ń òrojú ẹ̀? Ẹnìyẹn wá sọ fún mi pé bó ṣe wà, she's a good woman, pé ẹ fi pé ẹ̀ka ẹ̀ka ló hà nínú religion, nílànà religion ni wọ́n ti ń ṣe, kì í ṣe tọmọ ọmọlúwàbí lẹni tẹ́ ń wò yìí. Ọ̀gá iléeṣẹ́ ló ń sọ bẹ́ẹ̀, ọmọlúwàbí ni. But a lot àwọn ọmọ iṣẹ́ àwọn kan fẹ́ wá síbí wá rajà is because of pé akọ́fọ̀ ojú kò jẹ́ kí wọ́n lè wà. Àwọn tí wọ́n dẹ̀ ń wá, wọ́n ń wá, àwọn gbogbo èèyàn kọ́ ló understand. Èmi ò dẹ̀ tájú obìnrin ṣé rí ibi tọ́ba tó ní mi bá mi ṣe dé, ọjọ́ ọkùnrin mò ń tà, ẹni tí ọkùnrin òun ni mò ń tà, gbogbo ohun tí mò ń tà tọkùnrin ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa wá sí ṣọ́ọ̀bù mi, ẹlòmíì ò ní lè sọ feelings ẹ̀, ẹlòmíì tó bá ti rí mi báyà kàn náà jà bọ́ta. Ẹnìkan tó ń ṣe experience ẹ̀ fún mi níjọ́ Sáọ̀dẹ̀ tó kọjá lọ́hùn, ó lẹ́lẹ́ àmúbá yín yọ̀, ẹ kú oríire. Ó lóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá mú yín ní customer gangan ní báyìí, òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa patronize yín dáadáa báyìí ni, òun ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èèyàn ni yín, ẹ̀ kì í ṣèrò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tiyín náà. Mo ní kí ló dé látijọ́ ìtẹ́ ẹ ti wà pẹ̀lú mi, ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé èèyàn ni mí, pé mi kì í ṣe èrò. Mo fẹ́ kí fáàyàn fẹ́ sí mi dáadáa. Ó lóun ò lè parọ́ fún mi, àánú tó wà lára yín ló ń jẹ́ kóun máa wá, òun ò mọ nǹkan tẹ́ ẹ jọ lójú òun. Òun la ṣe ń sọ pé àwọn lárúbáwá tí wọ́n hẹ̀hà, ìyàwó wọn ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti lọ sáàjì, ẹ máa ń sọ fún wa, ẹnu nílé níyàwó wọn máa ń wá, ẹ̀ lè bàrà àwọn ọmọ wọn gántà, àwọn yẹn kátó, kì í ṣe bí irú ìran wa. Mo rí sí ọ́n ṣe à fídíò sister mi kan sí mi lánàá. Sister mi tá à ń sọ yìí, wọ́n ń blé gan ni, wọ́n lò jáàbù black, wọ́n sọ̀rọ̀ nípa àwọn ẹlẹ́yà pé wọn ò ní wọ bra, gbogbo ọ̀yàn àyà wọn ló ti pẹlẹbẹ. Ohun tí wọ́n rí ló ń sọ, ohun tó ń rí ni. Ṣẹ́rú Fákànyìnsọ́lá gbẹ̀mùgbẹ̀mù iná máa ní òní wọ bra, kí ló fẹ́ fi kún? Ẹ wò bó ṣe kúnlẹ̀ bí ẹ̀fọ́ etí odò, ẹ wò ó mùgbẹ̀mùgbẹ́. Ọlọ́run ò jẹ́ kí n ráre nínú ẹ̀ka láyé ti tèmi o. Àwọn tó dẹ̀ enjoy nínú ẹ̀ka pọ̀ gan, àmọ́ ṣẹ́ni tíyà ń jẹ nínú ẹ̀ka ó pọ̀ jẹni tó enjoy lọ. Kí ni purpose of ìwọ tó káyàwó ẹ tó ṣe pọ́njẹ ọ̀sán kò bá talẹ́, talẹ́ ò bá tàárọ̀, tọ̀sán ò bá talẹ́? Àwọn dẹ̀lẹ́lẹ́ yìí, ẹ ti jẹ́ kí wọ́n bímọ pẹrẹbẹ, ẹ ti sọ àdìsí fún wọn pé àná mọ̀mọ́ sàlàsálà ó ní ẹ bímọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Islam yẹn jogún lé bàbá tiẹ̀. Òòrò bí wọ́n ṣe fẹ́ tó ọmọ tó fẹ́ bí, ohun tẹ́ ẹ fi foolish àwọn woman, àwọn obìnrin yẹn nìyẹn. Gbogbo women, ẹ fi finish wọn, ẹ foolish wọn pẹ̀lú ẹ. Islam yẹn gbó, ẹ bímọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Ẹ wá bímọ, ẹ mọ̀ pé àsìkò èmi ló kàn yẹn, ẹ mọ̀ pé ó máa dé. Gbogbo àwọn ọmọ, ẹ rán wọn lọ sí school. Àwọn ọmọ yín wọ́n yàyàkuyà, ìmí àlọ́ ṣolóṣó ń ta á dẹ̀ ló jẹ̀lì báàbù.
Lóríṣiríṣi. Ẹ̀ẹ́dẹ̀jẹ́ károrí. Ẹni tó bá kátó ní kó ẹ̀hà, ẹni tó lọ́wọ́ bá bùkún òun ní kó ẹ̀hà. Ẹ̀hà kì í ṣe pé òṣì ìnáwó ara ẹ̀hà. Ohun tí mò ń wọ̀ ń gbà mí ó ju complete ohun tí mo wọ̀ yìí lọ. Wọn recommend ẹ̀ yá, wọn ò recommend ẹ̀ rárá, wọn ò tiẹ̀ wọ ẹ́ sí kankan. Ọjọ́ kan, èmi àti ẹlẹ́yà ọ̀rẹ́ mi kan, no, ọ̀rẹ́ mi kan, a jọ lọ sí, a máa ń lọ sí tàlímù, ìkójọpọ̀ àwọn obìnrin. Àwa ń bọ̀ lọ́dún yẹn lọ́hùn, àti pé wọ́n máa ń sọ ní tàlímù lọ́dún yẹn lọ́hùn pé ẹ̀wọ̀n nílé ayé jó fún nígbàgbọ́ òdodo, pé ká má máa wà ayé mọ́yà. Èmi máa ń sọ fún wọn bẹ̀ pé èmi máa ń já wọn tán pé ẹ wá, èmi ò wá ṣẹ̀wọ̀n nínú ayé, mo wá lògo tèmi ni. Ẹnìkan ní bẹ́ẹ̀ tí ẹ rí oyèrò, wọ́n dẹ̀ tún máa ń pè mí ní NAFDAC. Yà, àmì NAFDAC woman. So ìjọ yẹn, òjò wá ń rọ̀, ibi tá a fẹ́ gbà kọjá, flood omi yẹn ó pọ̀ gan. Àwa débẹ̀, àwọn boys tó ń gọ̀kadà yẹn wá ń wò wá lọ́ọ̀kan pé báwo làwọn people ṣe fẹ́ kọjá. Ẹnìkan bá súnmọ́ pé ó dẹ̀ sàlámọ̀ pé sàlámọ̀ lè kọ́ńtì láì àtẹ̀dá lọ, báwo lè fẹ́ kọjá? Ẹ jẹ́ kó ń gbé yín, kó ń gbé yín kọjá. Woman yẹn lọ́wọ́ kọ́ sọ pé rárá o, kò lè fọwọ́ kàn wá, kó má gbé wá kíníkan kíníkan ibà. Mo ní ó dáa. Ṣé ẹ rí èmi ń tèmi, èmi willingly, ẹ wá gbé mi kọjá. Àti ilẹ̀ ní brain washing yìí ò ti wà ní ọpọlọ tèmi o. Tọ́nà sọ pé wọn gbọ́dọ̀ fọwọ́ kọ lẹ́yà, wọn gbọ́dọ̀ ṣe báyìí sẹ́lẹ̀yà, wọn gbọ́dọ̀ ṣe tẹ́lẹ̀. Ìkan níbi ṣọ́ọ̀bù mi, ẹnìkan sọ mi lọ sí ṣọ́ọ̀bù ńjọ́ yẹn, wọ́n lẹ́lẹ́hàá yẹn ó ṣubú lórí ọ̀kadà, ó dẹ̀ síjú délẹ̀. Gbogbo èèyàn tó fẹ́ gbé ṣe ló ń ṣe àwùsùbìláì, àwùsùbìláì, ẹ má fọwọ́ kan wọn, àwùsùbìláì, ó dẹ̀ wálẹ̀ ńbẹ̀. Kí ló dé? Ṣẹ́sì nìyẹn. Ẹ̀yin náà lẹ́sọ̀ wọn pé tí làlúrí bá dé, àwọn nǹkan kan àtọ́ pé tí làlúrí ẹ̀ bá dé, làlúrí ní ìdààmú ìdojúkọ tó bá dé, o gbọ́dọ̀ wẹni tó máa assist yẹ. Fún story tí mò ń sọ lọ, lẹ́nu yẹn bá ní kì í ṣe pé òun máa gbé yín, kóun kàn fà yín nítorí omi yìí ni. Lọ́ba ní àwọn sùnmílẹ̀ ṣe tọ́rọ jí ọjà kéwú lọ. Èmi ò kú kéwú, ẹ̀jẹ̀ Yorùbá dẹ̀ wà lára tèmi. Mo dẹ̀ wò pé àníyàn ni nǹkan. Ṣé ọwọ́ tó fẹ́ fi kàn mí yẹn sì ṣé yẹn ṣe pé bóyá ó fọ́ mi lẹ́nu ni àbó ṣe yẹn kan sí mi? Èmi bá mo ní ẹ máa bọ̀, ẹ wá mẹ́mi. Àwọn ọkùnrin méjì dẹ̀ ni. Mo ní kán pé mẹ́rin, mo ní káwọn kan faṣọ jẹ̀lì bábà torí tọwọ́ mi bá já kán lè faṣọ wọ́ mi. Àwọn méjì fọwọ́ mi, ẹnìkan wà lẹ́yìn mi tí yẹn báàkì mi tó dúró. Mo wọ́n wá ní kí n la itan mi méjèèjì, mo ṣàfi kọjá nínú omi yẹn. Ah, mo lọ́lọ́run ò ṣe. Gbogbo wọn dẹ̀ kí mi, wọ́n ní ẹ̀ka rẹ̀ ti yín Yorùbá lẹ́yìn. Bóyá ni ẹnìkejì yìí jẹ́ Yorùbá, mo ní mi ò tiẹ̀ mọ ọmọ ìlú ibi tó ń ṣe. Mò ń bọ́rọ̀ bẹ́ẹ̀ lóògùn. It's because of too much of brainwashing tí wọ́n ti sọ fún wọn. Ẹlòmíì ti kúkú sàrà nínú ẹ̀ka nítorí pé kò kọ́ bí ara sí ìgbésẹ̀ tó yẹ kó gbé kó fi succeed. Àníyàn lọ́ba tó ní wá fẹ́ wò náà, àníyàn ẹni tó bá wà láníyàn ẹni. Ẹnìkan níjọ́ kan òun jókòó síwájú mọ́tò, ọlọ́kadà ń ju jíà, ó wá ń fọwọ́ kan tán tòun. Mo wá sọ, mo níṣẹ́ rúùtọ́ yìí náà ń fọwọ́ kan ìtàn tó nẹ́ran nù gan kòkò ìtì àgbáyẹ talkless of ìtàn tó jẹ́ kìkì egun yìí. Ìhun tẹ̀mí yín lọ ni, ìhun tẹ̀mí yín, ibi tẹ̀mí yín lọ òun lẹ fi sọ̀rọ̀. Kò síbẹ̀ máa wà níwájú mọ́tò ẹ̀yìn méjì tó bá ń ju jíà, dandan ni kọ́wọ́ ẹ̀ kàn ẹ́. Ẹni tó ń ju jíà gan kò mọ̀ pé owó ẹ̀ owó òun kàn bí kankan. Àṣàwọ̀ sẹ́yìn, ẹnì kejì tó sọ pé kán má mú òun ló bá ga tán sínú omi ló bá ń bọ̀. Ṣé ẹ̀dọ̀ mọ̀ pé tí wọ́n bá gbé àwọn kinní snap báyìí síbi orí culvert àbí níbi orí gọ́tà, àwọn ọkọ̀ kan máa ń wà ní àràárín ẹ̀. Bàtà ara alẹ́ mi tó máa gbé ẹsẹ̀ báyà fi jù wà inú kinní ẹ̀ ló lọ kẹsẹ̀ sí, bàtà kan yọ bọ́ ó de ní. Èmi kúkú fọwọ́ lẹ́rán ni. Ibi tí wọ́n ti mú mi kọjá gan, inú wọn náà ló tún lọ ra bottle water fún mi tó mo fi ṣọ̀ṣẹ̀ inú àwọn boys yẹn. Níbi tí àpọ́nlé wà fẹ́mi dé nínú ẹ̀mí ìsọtẹ́lómi, kò dẹ̀ síbi tí màá lọ́wọ́ máa pọ́n mi lé ní. Ah, ẹlẹ́yà ẹ ṣe báyìí, ẹlẹ́yà ẹ wá jókòó, ẹlẹ́yà ìrínisí nìsọ ní lọ́jọ́ ìsunkún símú nígbẹ́tẹ̀ga. Bó o bá ṣe rìn ló ṣe máa kù ẹ̀. Má torí ipò jẹ́lẹ́yà, má torí ipò jẹ́ni tó bojú kó rìnrìn òṣì kó o kò ṣiṣẹ́. Kí n má sọ̀rọ̀ jù. Ìgbà tó máa gbẹ́sẹ̀ kejì, àwọ̀ lọ o, ló bá di pìpìpì gbàgbà gbogbogbò gbàgbà. Àwọn tó ní kán má mú alápáfapá ẹlẹ́sẹ̀ pẹ̀sẹ̀ olórí forí. Mo ní ohun tó yẹ kẹ́ ẹ ti fọ̀rọ̀ ṣe, kán rọra mú yín kọjá. Ẹni ó ní kó ṣe tó, ó lóun ò ṣe tó, lóun àbùrọ̀ tó ṣe tó tòótọ́. Ṣé ẹ rí gbogbo nǹkan téèyàn bá ti mọ̀ jù, àkóbá máa wà. Bó o bá nímọ̀ jù, àkóbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bó o bá fáyìn jù, àkóbá máa bá ẹ. Bó o mọ̀ jẹ́jẹ́ jù, àkóbá máa bá ẹ. Kò sí gbogbo ohun tọ́lọ́run bá dá sáyé láyé yìí tí jù bá ti wọ̀, àkóbá máa tẹ̀lé ni. Ẹ wo orú èmi sèmi ní kán mú mi kọjá lẹ́lẹ́rọ̀ dé, wílílì dé, ó dẹ̀ bọ́ sí rọrùn. Mélòó ni mo fẹ́ sọ? Bẹ́ẹ̀ ni àdójúkọ bí náà tún wà. Àmọ́ ṣá, kò síbi tí Fákẹ́yìnsọ́lá dé láyé kán rí mi láàrin ẹgbẹ̀rún ẹlẹ́yà, wọ́n fún mi lọ́wọ́ ti tèmi nítorí pé ìmúra sí mi. Jẹ̀lìbáàbù ti máa lò, èmi ò dẹ̀ ń sọ̀rọ̀ lo slippers, mi ń lo àwọn gold bàtà gíga rárá o. Mo máa ń gara ni. Sneakers ni máa ń sọ̀lò, máa lo sneakers tó bá lá. Tí máa fẹ́ lo canvas náà, máa lò yìí tó dúró re.
Tí màá dúró re, tí màá gbé body. Mo dẹ̀ máa ń lo joggers sísàlẹ̀, ọ̀ kí n lo pint trouser ọ̀ jean, kí n dẹ̀ lo camisole sínú ẹ̀. So màá dẹ̀ pack gbogbo dédé náà, á dúró re. Èmi ò torí èèyàn ṣe, torí ẹlẹ́dàá mi ni. Ẹlòmíì kan tó bá ti ń wo structure ẹ̀ nínú ẹ̀ka gan, ẹ̀ ti máa wò pé kí ló fẹ́ wà lábẹ́ kínní. Ẹ fẹ́ obìnrin sílé, ẹ̀ tọ́jú ẹ̀. Ta lọ́lọ́run ṣe program, ó láwọn ẹlẹ́yà ṣe ní ìsọdẹ ṣe that. Èmi tiẹ̀ tún fẹ́ private ṣáì. Ta lọ́lọ́run ni mo rí sister mi tí wọ́n sọ̀rọ̀. Ohun tí sister yẹn sọ, ọ̀rọ̀ yẹn bọ́ gan. Wọ́n ní gbogbo yan gbá ẹ̀yàn wọn lẹ ti mú tán, ẹ̀yàn lẹ́nu ṣoṣo bí ẹnu àgè, bí àgé kírun. Wọ́n lé ẹdẹ ẹnu dẹni, ẹ fa gbogbo omi inú ẹ̀gbẹ́ tán, ẹ wá sọ wọ́n sọ gọ́ọ̀dù. Èyí tẹ́ ẹ sọ pé ẹ fi kíní, ẹ fi jihadi ní, tẹ́ ẹ bá dẹ̀ máa sọ ẹ̀ ní gìgìnẹ́sẹ̀ iná fẹ́ bá wà lùjọ́ náà. How? Lọ́nà wo náà fi fẹ́ bá wà lùjọ́ náà? Gìgìnẹ́sẹ̀ tí ń gbọ́dọ̀ ìpẹ́ yìí tẹ́ ẹ ní gìgìnẹ́sẹ̀ gan ẹ̀ násẹ̀sì sí àlùjọ́ náà. Ẹ ti fọ̀rọ̀ ẹnu, ẹ ti fi ba yé àwọn ẹni ẹlẹ́ni jẹ́, ẹ ti sọ wọ́n sọ gọ́ọ̀dù, ẹ ti fọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ṣọ́ ògúròdo, ẹ ti gba Sátidé lọ́wọ́, ẹ ti gbé Sunday lé wọn lọ́wọ́. Ọmọ ọkọ wá jáde, ẹ wá fẹ́ dìde ogun sẹ́mi. Bẹ́ẹ̀ bá wá pé ẹ̀ní wá lọ, ẹ gbà mí sọ fún yín, ọmọ ọkọ Yorùbá lèmi, ìyá yín ni mo dẹ̀ jẹ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo ààyè. I'm your mother, I'm your grandmother, grandfather. Ìyá yín lèmi jẹ́. Kí ni nǹkan ṣe? Kí ni kò ṣe ni tí ò ṣe ni? Ẹ wá mú excuse ẹ, orúkọ tẹ́ ẹ̀ ń jẹ́, kí ni yẹn fi kan bábá lákú yín? Yorùbá ni mí, Ifákànyìnsọ́lá ni. Ifákànyìnsọ́lá ni bí ṣe máa jẹ́ lọ ni ẹ. Pàṣọ ní orúkọ tó bá wọ mọ́ la máa ń jẹ́ lẹ́yìn yóò di gbẹ̀ngbẹ̀rẹ́ dídí gbẹ̀ngbẹ̀rẹ́ gidigidi gbẹ̀ngbẹ̀rẹ́ ń gbẹ̀. Orúkọ tí màmá jẹ́ nìyẹn. Nítorí pé mo ṣe ń sọ wípé mo dúpẹ́ láwọ̀ Ifá Ọ̀rúnmìlà, ó ṣe ẹlẹ́rìí ìpín o, àtórí ẹni tí ó sunwọ̀n ṣe. Ifá ó ṣe o, Ọ̀rúnmìlà ó ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà yùn o, àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́. Yéyé omi ọ̀tá ẹ̀rí àgbà yèyé. Ìyá mi lọ́ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ o, tútù tútù là ń balẹ̀ olúwẹ̀rí. Omi ní mi o, ẹni bá bínú Fákànyìnsọ́lá, omi á kún nínú. Ẹni bá sọ̀rọ̀ òdì sáyé mi, omi á kún nínú. Ẹni bá ní kí n rajò kí má má dé o, omi á gbé gbogbo wọn lọ. Omi làbùwẹ̀, omi làbùmú, omi làṣẹ TV, omi làṣẹ o, àṣẹ omi ò kéré rárá. Omi làṣẹ o, omi làbùwẹ̀, omi làbùmú, omi làṣẹ. Ṣẹ̀rí pé orúkọ péèjì mi ò kò ṣeré rárá. Orúkọ péèjì mi ò kò bérédé rárá. Orúkọ tí mo padà ń jẹ lórí péèjì mi, omi làṣẹ. Bẹ́ẹ̀ bá bínú Fákànyìnsọ́lá, omi agbòdì lára yín. Bẹ́ẹ̀ bá bínú Ọ̀ṣun Nìkẹ́ o, omi agbòdì lára yín. Gbogbo ẹni bá fojú burúkú omi o, omi agbòdì lára yín. Yéyé ni mi ò, mi ò parọ́ rárá. Yéyé ni mi ò, mi ò fi bò rárá. Yéyé ni mi ò, àbíamọ ni mí. Yéyé ni mi ò, ìyálàyà ni mo jẹ́. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Mi ò kì í ṣọmọ Lárúbáwá. Yorùbá ṣáà ni mi ò, Yorùbá nìran mi, Yorùbá lọkọ tí mo fẹ́, Yorùbá lọmọ tí mo bí, Yorùbá ní ìyá mi ò, Yorùbá ní bàbá mi o. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Most of ẹ̀yin àfà, ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan fún yín. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ti rí? This is my natural face. Ìyá yín lélẹ́, iṣẹ́ ti rí mi, mi kún makeup mi, nǹkan ẹni tìyẹn ti rí mi, mo tún sweat gan. So ẹ ti sọ fún mi pé mo kun pancake níjọ́ wo ni. Ọ̀pọ̀lọpọ̀ yín ó yẹ kẹ́ ẹ fa àwọn ìyàwó yín ṣoògùn owó ni. Àmọ́ ṣá, too much of selfish ó ti ba ayé yín jẹ́. Ó yẹ kẹ́ ẹ fi àwọn ìyàwó yín ṣoògùn owó ni, kì í ṣe pé ẹ máa gbé gbálé wọn lórí, kẹ́ ẹ máa tọ́jú wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọkọ tèmi fèmí ṣoògùn owó ni, àánú dẹ̀ ń bá gbé ní gbogbo ọ̀nà, ní gbogbo ìyà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà. Gbogbo ẹni bá náwó sí Fákànyìnsọ́lá, mo tún tún sọ, tó o bá sọ mi pé gbà tí àlékún ò bá bá ẹ padà wá bá mi. Yèyé lèmi o, èmi kọjá pé bá pé kinní, ọmọ ẹlẹ́gbẹ́ ni mí. So I'm proud to my ẹgbẹ́ mi. Èmi proud pẹ̀lú ẹgbẹ́ ti tèmi. Èmi ò ṣẹgbẹ́ òṣì, mi ì ṣẹgbẹ́ ẹ̀yà, mi ì ṣẹgbẹ́ apamọ́jẹ, mi ì ṣẹgbẹ́ agbé ara ẹmọ ni mí, ara ẹmọ lèmi. Ìwọ tí Fákànyìnsọ́lá bá yọ́nú sí, ìdùnnú bẹ́ẹ̀ títí kọjá títí dalẹ́. Ìwọ tí bá fẹnu òdì sọ̀rọ̀ sí, nǹkan ṣe é pìtìpìtì máa bá inú ayé. Nítorí àwọn sọ pé ìwọ tó o bá fẹ́ wá kóróore, kóróore o, kóróore dáadáa. Pé ibi tí mò ń lọ ìṣe mo ti dágbére ńlé, nítorí pé nǹkan máa ṣe wàá rìnrìn àjò àlọ́ òde. Bàtà wà nínú ẹ̀ka lánàá, kò sí ohun tẹ́ ẹ̀ fi mí wí, kò sí ohun tẹ́ ẹ̀ fi mí wé. Ìtọ́ máa ṣì la wà, ẹ̀ ní dúró wò ó tán. Ìrírí mi nínú ẹ̀ka ò kò kéré rárá.
Mo tiẹ̀ kí bàbá mi, àwọn kan ló tún ṣe léyìí o náà ní Ifákànyìnsọ́lá ọ̀yá ọmọ àwa dìlífà ẹ̀ fún ẹ. Àwọn náà tún rè ṣẹ́ rí mi, ẹ wò mí, ẹ tún mi wò. Wọ́n fi costume sí, àwọn náà fi gbogbo costume yìí sí, náà fi lẹ̀kẹ̀ sí. Wọ́n nítorí gbogbo ẹ̀ dúró re lára ẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run ṣe yín ò ní dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí Fákànyìnsọ́lá, àánú àmà bá yín gbé, pìtìpìtì ò ní bá yín o, òkè lẹ́wọ̀ ẹ̀ ní jábọ́ láṣẹ Elédùmarè. Tẹ́ ẹ bá ń wa ẹ̀ máa rí, tẹ́ ẹ bá ń bù ọwọ́ yín á máa tó láṣẹ Elédùmarè. Gbogbo ìrírí yín nínú ayé á padà di ayọ̀ fún yín ni. Òkè ní gbogbo yín wà, ẹ̀ ní jábọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pè mí, tẹ́ ẹ ń ṣèsúre fún mi, àánú kan tẹ́ ẹ̀rọ kan á bá gbogbo yín gbé. Mi ì jẹ́ anybody ní explanation o, anybody má pè mí pé kí ló dé tí mo fi fẹ̀ka sílẹ̀. Ẹni bá pè mí starting from today, máa ṣépè fún, máa fògùn ṣépè fún, máa fi èṣù ọláàlú ṣépè fún. Ẹ má pè mí. Mi ì tiẹ̀ ní, mi ìfẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹni àfa àfẹnitórí ẹ̀ bá pé tọpọlọ yín ṣiṣẹ́. So mo ti fún Kasmon ní wọ́n ní kó má jáde ẹlẹ́ẹ̀kejì, mo dẹ̀ rí pé kò jáde náà nítorí bí n ṣe wà yìí. Ẹni bá rí mi tó lóun ò rí èèyàn, tàbó sọ pé ó tún kù nǹkan kan tóun tún fẹ́ ṣe fún mi, tàbó bá bínú sí mi, ìbínú àbá pìtìpìtì àbá. Ìwọ tó bá fẹ́ jáde fún mi, rò ó dáadáa. Mo dẹ̀ kí Yàyà Gàmbàrí, orí ọmọ yẹn pé làákàyè ẹ̀ ṣiṣẹ́, orí ẹ̀ fapò. Ọmọ yẹn ní ẹlẹ́yà sọ pé òun ò ṣe ẹ̀há mọ́, kọ́tsọ̀ lárúbáwá ni. Kí wá ní problem yìí? Kí ni ìṣòro? Kí nìyẹn fi dìjà? Kí ló fi dìnira? Kí ló fi dìnira? Ọwọ́ ẹ̀rọ ni mo bá wọlé. Mi ní fẹ́ pé kí n change ẹ̀mọ́ yín lọ. Tí n bá change ẹ̀mọ́ yín lọ́wọ́, ẹ̀ ní dúró wò tán o. Starting from today, ìmúra yẹn ó máa wà normal, ẹ má worry. Ọjọ́ 2 tí máa fi ya gèlè náà lélẹ́yìn, ẹ ti gbọ́ pé kán lè mọ̀ pé ó wà ń bẹ̀. Ṣe rí pé gèlè eléyìí ó dúró re, kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún. Ah, kí ni nǹkan adí kó ṣe ni tí ò ṣe ni? Ẹ kì í ṣọkọ lé mi. Kí wá ní wàhálà yín? Kí ni ìdààmú? Kí ni ìṣòro? Ẹ ìgbà mo ṣíjú, àwọn ará àdúgbò mi ọ̀pọ̀lọpọ̀ wọ́n wá kí mi nílé pé à àwọn gbọ́pọ̀ rẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, mi ì dẹ̀ lo ẹ̀há mọ́. Wọn ń tọ́jú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Ẹni bá máa bú mi ò lè bú mi lójú mi láàbọ̀ síbọ̀sì. Ẹni bá ṣeun kọ̀kọ̀ ló máa kíyèsẹ́ ìkùlé. Ifákànyìnsọ́lá ò ṣeun kọ̀kọ̀, èmi ò kíyèsẹ́ ìkùlé. Ìyìn sì sọ pé kéèyàn má bú mi. Bó ṣe rere wọn á bú ẹ, bó ṣe kan tó kù dandan ni kán bú ẹ. O ò lè mọ ogún mọ́ tẹ̀ kí yẹn ewùrà má lẹ mọ́. Ọmọ Adéyẹmọ tó dìde fún Yorùbá, ṣé wọn ò bú? Wọn fẹ́ẹ́ bú pa, wọn fẹ́ẹ́ bú pa. Ẹlẹ́bọ ni, ẹni gbá ni, aláwọ̀ ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ bọ, kí lẹ bá bọ̀? Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ bọ, tẹ́ ẹ bá bò sí dání. Ṣẹlẹ́bọ ò bẹ́ta yín? Ṣẹlẹ́bọ ò bẹ́ta yín? Àbòsí àbòmọ́rú. Ẹ̀yin lẹ máa rẹ́ni dẹ́, ẹ̀yin lẹ máa rẹ́ni tí ò da. Ẹ̀ ń bára yín jà. Kílatú kílatú wá ń fà. Ọ̀run lọ̀rọ̀ yín ò ṣe jèmí lójúmọ́ lórí nẹ́ẹ̀tì. Ẹ̀ ń bára yín jà koro sí koro, kí la wá ń fà? So ẹ má wàá fẹ́mi o, kí kálukú kó mèṣọ́nù gún. Èdè yíbò ni ẹ mèṣọ́nù gún, mèṣọ́nù gún, ẹ mèṣọ́nù gún. Kẹ́ dúró lórí ilé yín, ẹ dúró lórí ilé yín. Ó ti yé. Ẹ ti ní ogún níyín ní Islam, ogún níyín ní gbogbo ẹ̀. Adẹ̀wò yín títí ẹ sínú ẹni tó fàlàáfíà ṣẹ̀sìn, ẹ sínú ẹni tó fàlàáfíà ṣẹ̀sìn, ẹ sínú wọn náà, ẹ fàlàáfíà ṣẹ̀sìn, ẹ fi wà kẹ́sìn. Ẹ wo ibi tí gbogbo ẹ̀ dojú dé sí. Ẹ ti ṣẹ̀sìn di mẹ́ta múrí kan máwọn èèyàn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti kó nínú Islam, kálukú ti ya lọ. Ṣẹbẹ́ ẹ̀rẹ́ nìkan tó ṣe fídíò tó ní àwọn òtí ẹ̀rẹ́ èèyàn mọ́nú mọ́ṣáláṣí. Ish, mo bá yín bù, ẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Tẹ bá dojú gbàgàdé tán, ẹ wá mọ̀ pé fúnra ara yín lẹ fọwọ́ ara yín lẹ fi jálé agbọ́n mọ́ra yín lórí. Gbogbo ìgbà yẹn ẹ mọ̀ pé fúnra ara yín òun lẹ fọwọ́ ara yín lẹ fi jálé agbọ́n. Nítorí pé mi ìmọ̀ ṣòro yín. Ẹ mo lo ẹ̀ha, mi ilẹ̀ ha mọ́. Ẹ kí ló dé tó fi fẹ̀ hálẹ̀? Kí ló dé tó fi ṣe léyìí? Kí ló dé tó fi ṣe tọ̀hún? Ẹ yẹgbẹgbẹ kì í ṣe Islam mọ́, kì í ṣe bí. Kí ló dé àṣeburúkú ẹ̀kú ara fún? Kí ni tiyín? Kí ni ìṣòro yín? Ẹ̀yin wá rò pé mo lè praise Islam lórí péjì kójọ́. Ó ti dàbí sẹ́yìn tẹ́gùn fi sọ. Àná kan tá à ń sálámọ̀ iná àmọ́ sálámọ̀. Àná kan tá a ṣe léyè sọ pé kò sí kí ni, kí ni kì í ṣe Islam. Ẹnìkan dẹ̀ tún sọ nínú comment section last kìíní o tá a ṣe lọ, ó ní mò ń wọ́kọ ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ọkọ tẹ́ ẹ join live program yín, join àti tèmi. Wọ́n kó fún wòtòwòtò ni. Wọ́n ní tó bá wá ń wọ́kọ ṣerú wọ ní ń wá, àbò ń wárú bàbá ńlá kú, àbò ń wárú àfa ẹ̀. Ó yá, ọmọ ọ̀sán yín ló ń kó pọ́npọ́ báyẹn. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ ní gbèsè sunkún símú ní gbẹ́tẹ̀gà, bẹ́ẹ̀ bá ṣe gbé wá, wọn á fún yín. Àwọn tèmi wà lábẹ́ comment section, wọ́n máa fún yín, wọ́n máa fún yín jẹ́ wòtòwòtò. Ìjà tó ti ẹ̀ ṣẹlẹ̀ ní comment section tó lọ yẹn, ha, mo appreciate gbogbo ọmọ ọkọ Yorùbá. Táwọn ọmọ àlè táwọn sọ ìtàn bá ti gbórí wọlé tán ti sọ̀rọ̀ kan báyìí, wọ́n á kó fún wọn ní kóbà kóbà kóbà, wọ́n á kó fún wọn ní kóbà kóbà. Kí ló dé? Ohun tó yẹ kẹ́ ẹ rán mùsùlùmí pọ̀ ju ti Fákànyìnsọ́lá. Orúkọ yẹn ló ṣàǹfọ̀yín lórí, máa jẹ́ títí dọjọ́ kú ni o, máa jẹ́ títí dọjọ́ kú ni. Ó ti yé. Ifákànyìnsọ́lá ni bàbá jẹ́ lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ kú, ẹ kú. Ẹ̀yin kọ́ la láṣẹ mi, ẹ̀yin kọ́ ni mo fẹ́ wá jábọ̀ fún. Yorùbá ni mí, Yorùbá níran mi. Ọba tó ní mí ló mọ bó ṣe tò.
Nítorí pé látijọ́ tí mo ti ń jó orúkọ yẹn, ara dẹ̀ mi o, ìgbésí ayé mi rọrùn fún mi gan ni. Ifá tó kányìn sínú ọ̀la. Ah, oh, in fact, ọ̀rọ̀ kan ni mo rántí, ìdẹ̀ni dárúkọ ẹni yẹn. Àáfà yẹn ni ẹ̀ẹ́dẹ̀ jọ orúkọ yẹn tẹ́ bá tiẹ̀ lè sọ pé Ọlọ́run kányìn sínú ọlá. Ọlọ́run ló ní ló kányìn sínú ifá ní ifá fi kányìn sóyin sínú ọlá bá kányìn sóyin. Mi ṣe ẹ̀wọ̀n pé mo ti ẹ̀ bàbàrà lójú àwọn àáfà. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ èmi, ẹ̀ ń pè mí. Ìgbà tí ẹ ti ń blackmail mi láti 2022, láti 2020, tẹ́ ti ń bú mi, tẹ́ ti ń bú mi, ẹ mọ̀ gbà yẹn. Ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni, ẹlẹ́ẹ̀lẹ́bọ, ẹlẹ́ẹ̀lẹ́bọ, ẹlẹ́ẹ̀lẹ́bọ. Ní ìsìnkílẹ̀ máa pè mí. Ẹ bá ní Fákànyìnsọ́lá ẹlẹ́bọ, wọn lórí yín ọpọlọ yín ti dà. Èèyàn lóhùn Fákànyìnsọ́lá ẹtún ẹlẹ́bọ. Orúkọ tí mo dá fáwọn àǹfààní bíi fìdáwò bàbá mi, àbá mi kọ́kọ́ wojú mi pé gíran fẹ́ dùn alẹ́ lẹ́hàá yìí. Irú ikú oyè ọba àlùwáǹsì òun náà ti rí pé gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ wò. Ìjọba máa délu yẹn, ẹ bá ń gbọ́ pé ó dé padà, ó ń blé, ó ń blé pẹ̀, ó ń blé, ó ń blé pẹ̀, ó ń blé. Òun náà rò pé òun lè pa mí ni, ó dé, ó ṣí ó ba. Nítorí pé ọmọ ọkọ Yorùbá ni mí o, mo fẹ́ràn ìran mi o, mo fẹ́ràn ìran mi gan ni. Nítorí pé mo ti kú rí, mo tún padà wá ni. Yéyé ni mí o, Àṣàbí Adé. Yéyé ni mí o, Ọ̀ṣúnìkẹ́ Aláṣàbí oyèyé ni mí. Ìyá ni mí o, ẹni bá bínú mi yóò bínú omi, ẹni bá sọ̀rọ̀ aburú sí mi, omi àgbòdì lára gbogbo wọn. Omi yóò ṣe o, Ọ̀ṣun ó ṣe. Omi yóò ṣe o, Ọ̀ṣun ó ṣe o, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, olóòyà ayùn o, àwẹ̀dẹ kó tó wẹ̀ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ifá o, Ọ̀rúnmìlà ó ṣe. Mo sọ fún yín pé mi ì praise ẹni ẹlẹ́ni mọ́. I want to praise my ancestors. Ṣé gbogbo àwọn ancestors wa yìí, mama praise wọn ni. Kò dá mi dúró rárá. Oore lẹ ṣe fún mi. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń blackmail mi lánàá, tí mò ń ṣe fà, tí mò ń ṣe fò. Àfìgbà tẹ́ jẹ́ kí n lọ kọ́fá. Mo ti lọ kọ́fá. Òjì ògbè bàbá fá, èmi ni ògbè. Ẹ mo ti lọ kọ́fá. Ẹ fẹ́ gbọ́, mo ti lọ iléèwé fá. Kò sí nǹkan. Ẹ àná lọ sílé kéwú. Ẹni gbogbo ẹni tó kọ́ wa ń kéwú orí wọn ò pè. Ẹ kò dẹ̀ sí wàhálà. Àwa dẹ̀ ti bá àwọn ìran tiwa lọ. Ìran mi, ìran aládé, ìran Ògún, ìran Ṣàngó, ìran Ọya, ìran Ifá, ìran Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, ìran Èṣù Ọláàlú. Gbogbo ẹni bá jẹ́ ọmọ ọkọ Yorùbá díẹ̀ nìyẹn, ó bá máa hàn nínú ẹ̀jẹ̀. Yorùbá lèmi. Mi ì dẹ̀ fìgbà kan blackmail àfa kan rí, mi ì dárúkọ yín rí. Lẹ́yìn Múfútì Ìwó yẹn àti ọba Rasheed Ìwó, ó tán. Mi ì fìgbà kan wá dárúkọ yín, mi ì fún yín ní priority kankan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ sí mi lọ, mi ì lè gbé yín, mi ì lè play yín bí. Torí bí kò yẹ kọ́mọ ọkọ Yorùbá kó tiẹ̀ máa gbọ́ yín lórí app yìí. Nítorí pé aṣòṣì máa mọ̀ ní aṣọ orí burúkú má fura. Ìwọ tó bá fẹ́ bú mi rò ó dáadáa. Nítorí pé ògo adúláwọ̀ ni mí. Ìfàkànyìnsọ́lá Aláṣàbí ò ní kú ní kékeré, torí wo tí wọ́n ń wọ àparò ni. Bíi kábídálà orí ẹyẹ ni ò pẹyẹ. Gbogbo ẹni bá ní ikú o, ẹ máa ṣáájú mi kú tán pátápátá. Ẹni bá ní kí n rajò kí n máa máa dé omi ò ní dé bá gbogbo yín o. Ìfàkànyìnsọ́lá Aláṣàbí o, Ọ̀ṣun nìkẹ́ ìyá gbogbo wọn. Yèyé ni mí, ọmọ Ọ̀ṣun ni mí. Ọdún Ọ̀ṣun tó ń bọ̀ lọ́nà yìí o, Ìfàkànyìnsọ́lá máa gbórí wọlé. Màá wà lọ kí ìyá mi Olúwẹ̀rí, ìyá mi Olúwẹ̀rí, ìyá mi Olúwẹ̀rí màgòjò. Ìyá mi Olúwẹ̀rí o, má padà lẹ́yìn mi. Kó máa tètè máa bá mi ṣe, mo ti gbóúnjẹ fẹ́gbẹ́, mo tún gba àwọ̀ bọ̀ o. Ẹgbẹ́ mi dúró tì mí o, wọ́n fìgbà kankan fi mí sílẹ̀ rí rárá. Hello. Voice time via WhatsApp ní kẹ́ ẹ ti pè. WhatsApp ni mo connect mọ́lẹ̀. Ẹ lè pè wọlé, ẹ ṣé gan. Nítorí pé ìyàwó àfa tó jẹ́lẹ́gbẹ́ o, wọ́n wà dáadáa. Àfa gan tó jọmọ́ ẹlẹ́gbẹ́ o, wọ́n níyè rárá. Àmọ́ ṣèmi ò ní ìfọwọ́ sí júwe lé bàbá mi. Iṣẹ́ àtàṣà Yorùbá o, màmá gbé lárugẹ títí dọ̀jọ́ alẹ́. Ẹni bá sọ pé Yorùbá o kò sí nínú sílábọ̀ọ̀sì gbogbo àgbáyé o. Èmi mọ́ràn mi o, gbogbo ìran mi ló mọ̀ mí pátápátá. Èmi mọ̀ràn ti tèmi, ìran mi dẹ̀ mọ̀ mí. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ ṣé, mo dúpẹ́ ibi tẹ́ ẹ support mi dé. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ fún mi ní full support, nítorí pé kò rọrùn. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ náwó sí mi. Mo tún sì ní ìdí support yín. Ó ti yé. Ẹnìkan ló pè mí pé Fákànyìnsọ́lá, ó yá eléyìí, ó yá fi sínú studio ẹ̀. Àwọn kan ló pè mí pé aṣọ rẹ̀, ó yá àdìlífẹ̀ fún ẹ. Àwọn kan ló sọ pé send account ẹ ká fún ẹ lówó. Mo need the support yín, I still need the support.
More, more, more support. Mo sì ní ìdí ẹ jọ̀ọ́, ẹ support mi. Ó ti yé, ẹ support mi. Èmi dẹ̀ sì fẹ́ ra mọ́tò. Àfa Àmírù Jésè, àfa Àmírù Jésè, aláì ẹ̀ka tí mo ṣí yóò dùn àfa yẹn bàjẹ́ bàjẹ́, ó gbóná lára wọn, wọ́n sáré bọ́ọ̀sì, àwọn yà sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ tí ò nẹ́tẹ́ kò ní kò wàláì kò ní mí lójú àwọn ọmọ ọkọ Yorùbá ọlọ́ọ̀ba, kò ní mí nì rárá, kò ní mí nì. Ọlọ́run ẹ kìíní kan kì í ṣe torí health, tó bá jẹ́ torí health ó yẹ kí wọ́n lè fi àná tún bẹ̀rẹ̀ sọ pé kí n máa lọ bójú padà. Mo náà fa ẹ wá náà, kí ló ṣẹlẹ̀ gangan? Ìyẹn ti lọ, ti bọ́dọ̀ tó ń ṣọlọ. Tí n bá ṣe àṣẹ pé mo tún fẹ́ blackmail Islam ni, mi ì dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ìyẹn ti lọ, àti wà ní gbangba wálíà. Mo kí ṣèkì Akéwùgbà Gold àtẹ̀yìn ẹ̀fọ́ àdáadáa ńlẹ̀ Yorùbá, mo kí yín. Mo kẹ́yìn tẹ́ ẹ nọ́mà, ẹ̀yin tẹ́ ẹ dúró re, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ni wọ́n ti bí bàbá àtìyá yín, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́, tẹ́ ẹ ń fẹ́ ká gbòmìnira, mo kí yín. Ṣé ara yìí ṣàkùṣàkù tẹ́ ẹ dúró pé àníran Yorùbá ò ní bọ́ lóko ẹrú, àrọ́mọdọ́mọ yín máa ṣẹrú ni o, àṣẹ́gun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi ní support, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ ń love, ẹ̀yin tẹ́ ẹ ń like, ẹ̀yin tẹ́ ẹ ń share, ẹ̀yin tẹ́ ẹ ń bo tó ń lọ fà, tó ń lọ fà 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 tí mo fi di amúlùdùn, inú mi dùn, ìtàláwà ìtàláwà ìtàláwà, amúlùdùn, inú mi dùn, amúlùdùn, inú mi dùn. Ẹ̀wọ̀n eléyìí náà pè ní ọmọ ta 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 àlà kú àlà ta, àwa gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. So Olódùmarè á pa gbogbo wa mọ́. Mo ti ṣí orí ju èpò sílẹ̀ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé, ojú òpó ti wà nílẹ̀, ká gbà pé wọ́n bá ká tó máa lọ. Ó ti yé. Ẹ mo ní ìdí support nínú àwọn tó bá fẹ́ ṣe data fún mi, kí n send sim tí mo fi ń gba data, à lè connect ẹ. Ẹ mọ̀ pé irinṣẹ́ ni. Yorùbá nation now, no going back. Ẹ̀yin Fọláṣadé àbí kí lorúkọ yẹ bàbá mi ni àbí ìyá mi? Ẹ̀yin náà lọ sí méjì kẹ́ máa lọ advice wọn o. Hello, ẹ WhatsApp ní kẹ́ ẹ ti pè mí. Ṣe fẹ́ dá sétò ni? Ẹ pè mí WhatsApp, ẹ má pè direct call. Ọ̀rọ̀ tẹ́ sọ kò sí ìdókè mi o. Tèmi ni pé ẹ yé fìyà jà àwọn ẹlẹ́yà. Wọ́n ní wọ́n pọ̀ níbẹ̀rẹ̀, wọ́n pọ̀ ní Bódìjà, wọ́n náwọn míì ń tọrọ báárà bọ̀ yìí. Àwọn yìí tèmi ń rí kò kéré rárá, èmi náà máa ń rí wọn. Àwọn ẹlẹ́yà mi ìdẹ̀lẹ́lẹ́ gbogbo ìgbà tẹ́mi ti kọ dúdú sílẹ̀, ọ̀nà ti jí gan. Tẹ́ ẹ bá wọ kọ́lọ́ọ̀dù wọn ní sálámọ̀ sí èmi, tẹ́mi ò kó sálámọ̀ jẹ, kí ló wá kan rú àwa yìí? Ẹ àbọ̀yẹ̀bọ̀ ṣiṣẹ́ jàre bàbá mi Babátúndé, ó gbọ́ àtọ́yìn àsúrèṣẹ́ wòrìwò fún bẹ́ẹ̀ sálámọ̀ sí wọn, wọn ní dáhùn. Àní kẹ́ ẹ yé pe direct call, ẹ lò ó, ẹ má pe direct call. Ẹ òun lélẹ́yìí, WhatsApp call yìí náà ni ẹ ṣe, ẹ jọ WhatsApp yìí náà ni. Ẹ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ ọ́nà, ẹ ti ń bá mi bọ̀ tipẹ́, ilẹ̀ ti ta, ẹ̀yin wá kẹ́ ẹ sọ́lọ́ òkèrè inú ayé. Ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ mi ní orí world media lẹ́ni, mo kí yín. Ẹ̀yin tẹ́ ń béèrè account number ọkọ̀ ẹlẹ́yà, èmi ni ká ẹ ṣe sínú àkáǹtì, ẹ̀ máa deliver fún ẹ̀dẹ̀, bá mi send receipt tó ń déwájú oúnjẹ tó ń dẹ̀yìn oúnjẹ sọ. Ìgbà yẹn ló máa di pé ẹ kó iye báyìí jọ fọkọ̀ ẹlẹ́yà rárá o, ẹ kó fún mi, ẹ fún mi ní receipt, ojú òní tiwa. Ẹni bá fẹ́ pè ẹ pè wọlé o. Mò ń round up lọ díẹ̀díẹ̀ ní mi pẹ́ lórí ètò yìí o. Ó ti yé, mo dẹ̀ ti pẹ́ náà, past 4 hour náà, almost one hour mo ti pẹ́ náà. So ojú òní tiwa, à ní ròǹgbé sọnù bí òṣèbí ọmọ, àánú abá gbogbo wa gbé. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fìfẹ́ kan Fákànyìnsọ́lá, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore. Gbogbo ẹ̀yin tó ṣe pé ẹlòmíín ṣe yín máa ti pè àbí mò ń edit òun ni, èmi ni, èmi gangan ni, èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmíín ṣe mí. This is my real face. Èmi gangan náà ni, wọn ò nífẹ̀ẹ́ lòmíín ṣe mí.
Gbádùn yín dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé gan.
Àgbádùn yín o.
Ẹ ṣé o.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àṣẹ bàbá mi, àṣẹ wà.
Ẹ tó ń gbé wúmà yìí lọ, alájà lọ. Ẹ kò sí nínú súnà bẹ́ẹ̀ ní kíni kan ní wọn lè máa ẹlẹ́yà ní ẹlẹ́yà kí ni. Mo dàgbà, mo drive ẹ̀ lọ sí hospital fúnra mi, gbogbo ìjáàbù, gbogbo ẹ̀ náà wọ́n tún dànù, wọ́n tìtì ẹ̀ nọ́mà. Ìgbà tí ara wúmà yẹn wájà tán, èmi mo ṣẹ̀ṣẹ̀ lọ sílé ọkùnrin pé ẹ wá, bẹ́ẹ̀ ṣe fẹ́ waste ẹ̀mí àwọn ìyàwó yín rèé o. Tó bá jẹ́ pé mi tó mi kò sí ẹ̀jẹ̀ mọ́ lára ẹ̀jẹ̀ mi ti bá ti gbogbo ara ẹ̀ jẹ́, oògùn ti bà gbogbo ara ẹ̀ jẹ́. Gbogbo àwọn ìyàwó wọn tó kù bí kán máa ta búrẹ́dì ní ẹ̀gbẹ́ ilé, búrẹ́dì ó dẹ̀ lówólówó, ó dẹ̀ ń jáde bí pé ó wà ní ìkúra, wà nínú àtìtì ẹgbàgbé ẹ̀ self interest ni. Ṣé ọkùnrin mi ò kí ń ṣe àgbèrè?
Ẹ bá wa lọ́ọ̀fẹ́ Flag. Ṣé bàbá mi, ojú òní tì í.
Ó dáa.
Ṣe gan.
Àṣẹ, àṣẹ mẹ́.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá gbọ́ dáadáa, Wọ́n ní ìyàwó ẹ̀gbọ́n àwọn méjì kan wà, bóyá mẹ́ta dẹ̀ kan pé wọ́n lẹ́lẹ́yà ni wọ́n. Wọ́n náà làwọn ṣe aṣọ lórí wọn pé ìyà yẹn ti pọ̀ jù, pọ́kọ wọn dẹ̀ náwó pọ́n wá ń lọ ta bread. Àkọ́kọ́ ná, ẹni tí ò bá nágbára kìíní, it's not by force, but most of people yín ẹ̀ sọ pé gbà tán ti bò wọ́n lórí, wọn gbọ́dọ̀ ṣí mọ́, nǹkan máa ṣe wọ́n tán bá ṣí. Àwọn tàná tí wọ́n ń ṣí tí nǹkan ṣe wọ́n, wọ́n ń fi nǹkan kún fún wọn ni. Kò sẹ́ni tó fẹ́ fi nǹkan kún fẹ́mi Fákànyìnsọ́lá mi ìṣọmọ àfà. Eléyìí yóò sì ní pé mo disgrace àfà, ìwà ìdílé àfà mi, ìbá àfà kan ìná àfà nú ọmọ ọmọ mi kàn lè fa àfà. Bàbá àmàmù lọmọ mi fẹ́, young boy ni. Táìlà dẹ̀ lọkọ ọmọ ti tèmi, fámà tún ní, ó ní nǹkan sí, ó tún nóko, ó dáko, ó gbìn nǹkan. Táìlà tún ní tó máa ń travel, ìmáàmù dẹ̀ ni, ó tún ọmọ kéwù. Ń ta níkẹyìn náà fi kún tìyín nìyẹn tá a sọ fún yín tẹnu kubi tí Fákànyìnsọ́lá fẹ́ gbà tẹ́ ń fi ìyà jẹ ní ẹlẹ́ni. Bàbá àmàmù níbi ṣọ́ọ̀bù mi, wọ́n ní ìyàwó àwọn fẹ́ káyàwó àwọn tẹ́lẹ̀ ni. Àmọ́ ṣá, ipò ẹ̀ha ìrírí yẹn kò kéré rárá. Àmọ́ yẹn tẹ́ ti jẹ́ kó lùsì ẹ̀mí ẹ̀. Gìrì tó tiẹ̀ wà nínú ẹ̀ka kò kéré o, ìyẹn dọ̀sẹ̀ tó ń bọ̀. Gìrì wà nínú ẹ̀ka Ọlọ́run. Àwọn ọ̀jáyà ìpayà, most of ẹlẹ́yà lẹ máa rí ni òní ní ẹ́ má bá lọ yẹ̀fọ́n pẹ́ ẹ̀wà á ga, nítorí tí wọ́n bá gbọ́ kokoko lásán, a máa sáwọ́ gbó ni. Kokoko lásán, ìsáwọ́ gbó ni. Ìbẹ̀rù tó wà nú ẹ̀ nìyẹn. Ẹni tí ẹ̀ tí ò bá gbé kínní, you must leave. Ẹ fi ilẹ̀, it's not by force. Ó ti yé. So mo fàsìkò yìí bẹ lọ́hùn fún àbúrò mi kan ló ṣaláìsí lẹ́nu. Ọmọ yẹn area àbúrò mi ni. So ẹnìkan ló pè mí, ló sọ fún mi, kọ́lọ́n bá mi foríjì wájú tó kọjú sí, kọ́lọ́n jí ó da èyí tó fi sílẹ̀ kó má bàjẹ́. Ẹ yé frustration àwọn ìyàwó yín, ẹ yé frustrate wọn. Irú èmi Fákànyìnsọ́lá ń sẹ, ọkọ mi ò dà mí láàmú. I free to do anything I want to do. Mo free, mo free gan Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń fi àánú tẹ́ fi ń bá mi gbé, tẹ́ ń fìfẹ́ tẹ́ fi ń bá mi lò. Ojú òní tì yín, àánú á bá gbogbo wa gbé. Mo kólé Sunday Igboho Òòṣà, mo kí gbogbo world media o, ẹ ṣé kú àdúró tì mí. Àti ṣe program world media ní èní náà. So ẹni tó bá mọ̀ pé òun fẹ́ bá Fákànyìnsọ́lá ṣètò, ó ti yé, àǹfààní wà. Ọmọ ọkọ Yorùbá ni mí. Òjò ní wá àwọn ọbẹ̀ ní kan jà, ẹni erí ẹni èjì rí lè jí gbé lọ. Ìfẹ́ làwa fi ń lò gbà, ìfẹ́ la fi ń lò sẹ̀mí ayé wa. Ẹ̀rí fasilin mo fi ń pajú, ẹ̀rí bójú mi ṣe ń dán, ẹ̀rí báwo mi ṣe ń glow. So àwọn ò bóra jẹ̀bi o, àwọn òṣìṣẹ́ ni tó bóra, àwọn òṣìṣẹ́ ní ń bóra, àwọn tó dẹ̀ ń bóra náà owó ní bóra, ó pè wọn ni. So àwọn ò bó, àwa wà, àwa natural. So ojú òní tiwa, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, àwa tá a jẹ́ àkọ́ ìbínú náà. Ààrẹ ni tó tún fẹ́ pè wọlé ni, ẹ pè wọlé, ẹ pè wọlé. So starting from today, màá máa ṣètò ní àárín ọ̀sẹ̀. Ó ti yé, màá máa ṣètò láàárín ọ̀sẹ̀ táàyè bá ti gbà mí, ní bá ti lọ sí ṣọ́ọ̀bù. Ẹnìkan wà tó ṣe pé ìgbà tí mo ṣíjú yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi sọ̀rọ̀ láyé. Wọn ò bá mi sọ̀rọ̀ rí, wọn ò bá mi sọ̀rọ̀ rí.
Yín ni o, ẹ kú àjàbọ̀.
Àìtí ìpolówó ọjà.
Ẹ kú àjàbọ̀. Ìyá mi ní iye wa. Ẹ̀gbá rẹ̀ wà.
Ọkùn Jídége, Jídége ọtí world media ọgbọ́n.
Nìyí láti pé kẹ jáde, ẹ mọ iye ẹ̀mí tó jẹ́ pé ẹ máa gbà la àbí tí ẹ gbà sílẹ̀, and kò dẹ̀ ń ṣe ojú lásán. Ọlọ́run ń ṣe, Ọlọ́run ló ṣe kí ni ló mí sí yín nínú. So ẹ kúṣẹ́.
Ẹ ṣé gan.
Ẹ nígbà tó fún yín náà á wà pẹ̀lú yín, á máa bá yín gbé, kò ní sógun, kò ní sí wàhálà. Mo ní kí n kí.
Àgìwá ni.
This is good news to all. But first of all, write this number
Kí ló ń ṣẹlẹ̀?
down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable. This is good news to all. But first of all, write this number down: 1-845 293 8937.
Nọ́mbà wọn tẹ́ ẹ máa pè nìyẹn o.
You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising.
Divine True and Tours.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com.
Travel and Tours.
Divine Travels and Tours is tested, trusted, and reliable.
And Tours.
Wọ́n reliable èèyàn ni wọ́n. Ìpolówó ọjà lẹ ti gbọ́ yẹn. Fún àǹfààní ìtẹ́ bá fẹ́ rìnrìn àjò, ẹ kàn sí wọn. Ìrọ̀rùn ló bá dé. Ẹ pè nọ́mbà wọn, ó máa rọrùn. Àwọn eléyìí ti kọjá pé ẹ wọ́n ṣe fake document fún yín, wọ́n ṣe fake this loan, kò jọ. Ìrọ̀rùn ní gbogbo ẹ máa bá dé fún yín. Tí wọ́n dẹ̀ máa tó ṣe pé tẹ bá fẹ́ pé kán bá yín wá accommodation gan, wọ́n máa bá yín wá, gbogbo everything máa wà okay. Ẹ ti gbọ́ polówó nìyẹn. So kẹ́ ẹ pè wọ́n, ẹ pè nọ́mbà wọn, ojú òní tiwa. Bàbá mi Jídé Ègè, mo kí yín o. Ẹni bàbá mi rí ìyá mi o, ẹni bá kàn yín sọ́lá ń béèrè wọn, ìyá mi kún yàrá o, àti ìyá mi o, Dr. Sabi Nkanlé, àwọn ìyá Fákànyìnsọ́lá. Ẹni bàbá mi rí Lady K o, Ìfákànyìnsọ́lá ń béèrè ẹ o. Ẹni bá rí eye dára o, Ìfákànyìnsọ́lá ni ẹ máa kí wọn. Ẹni bá rí Yorùbá wuyì o, Yorùbá wuyì nínú ayé, ẹ bá mi kíyà mi pàtàkì pàtàkì. Gbogbo ọmọ ọkọ Yorùbá o, a ò ní kánjú kú. Yorùbá nation o, aṣojú ẹ̀mí gbogbo wa. Olóyè o, àgùnmòwò gbogbo wa ní. Bàbá Adéyẹmọ àgùnmòwò ló jẹ́ fún gbogbo wa. Mo wá Adéyẹmọ wọnú ayé mi, ayé mi nítumọ̀ sí mi. Ọ̀la Adéyẹmọ o, ní Fákànyìnsọ́lá ń lò yìí. Owó Adéyẹmọ o, ní Fákànyìnsọ́lá ná. Ọlá Adéyẹmọ ní Fákànyìnsọ́lá ń lò ó. Adéyẹmọ o, Ìgbòho ṣáńkọ́. Adéyẹmọ o, ọmọ ọkọ Yorùbá. Ẹ jẹ́ kí n lò pèlé mi, ẹ má bínú, mi ìrántí lò látàárọ̀. Kọ́ má rò pé bóyá kò yọ pèlé. Ṣe ti rí i pé ẹwà Yorùbá ni? Ìpele mi rè o, Yorùbá ni mí. Ìpele mi rè o, ọmọ ọkọ Yorùbá ni mí. Bílẹ̀ san bí ò san ẹwọ́ mọ́ o, bílẹ̀ san bí ò san ẹwọ́ mọ́, bílẹ̀ san bí ò san o, ẹ̀wò Fákànyìnsọ́lá. Bílẹ̀ san bí ò san o, ẹ̀wò mi o. Yorùbá ni mí o, Yorùbá lọkọ tí mo fẹ́. Yorùbá ni mí o, Yorùbá lọmọ tí mo bí. Yorùbá ni mí o, Yorùbá ni ìyá mi o, pẹ̀lú bàbá o, mi ò ṣọmọ àtọ̀húnrìn wá rárá. Mo kí yín o, gbogbo olólùfẹ́ mi, ẹ ṣé, ẹ kú àdúró tì mí. Agbéṣetán relé aró, alùpùpù ṣetán lé òde òsùn o, lékelèké ṣetán lé òde ẹfun. Ilé mi o, ilé mi ò ní jóná. Ilé mi o, ilé mi ò ní dàrú o. Ilé mi o, ilé mi ò ní dojúrú. Ilé mi ò, àmàtúbà máa túṣẹ́ ní. Ilé mi ò, ilé mi ò ní jóná, kò ní gbóná nígbà kan ṣoṣo, nítorí pé ilé olómi tútù ní tútù tútù là ń balẹ̀ olúwẹ̀rí. Omi làṣẹ o, yèyé ni mí. Omi làṣẹ o, yèyé ní Fákànyìnsọ́lá. Omi làṣẹ o, ìyá ṣá ni mi o. Ìyá mi ò, ìyá Fákànyìnsọ́lá. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá mi tó bí mi sáyé. Ìyá Fákànyìnsọ́lá fẹ́ ṣẹ́yún ìgbà yẹn, kò ṣẹ́ni kán wá ṣẹ́yún ògo dànù. Ká má kúrò, àtinú oyún ni mo ti tìrí o. Ọlọ́run mi tìrì, mi tìrì gan nú oyún. Ẹ má bínú, mo ṣáà rí pé mi ìtàn náà ìlátàárọ̀. Ó yẹ kí n ṣáìjù yẹn lọ́nà, ẹ má bínú. Ìyá mi fẹ́ ṣẹ́yún mi, kò ríṣẹ́. Àfa kan wá náà fẹ́ pa mí, ìrọ̀lẹ́ pa ẹ̀ lè rí mi pa. Pásítọ̀ kan ò lè rí mi pa, babaláwo èké ò lè rí mi pa, torí ọmọ orúmọlẹ̀ ni mí. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Bàbá mi kan sọ pé Ifákànyìnsọ́lá, àsìkò tí mo lè bẹ sọ̀rọ̀ lélẹ́yìí, àsìkò tí mo lè fún ẹ ní nǹkan lélẹ́yìí, àsìkò tí mo lè fi ìfẹ́ hàn sí ẹ lélẹ́yìí, nítorí mi ìmọ̀ owó ìṣì látijọ́ yìí. Àṣàmọ̀ pé òun sọ̀rọ̀ onífẹ̀ẹ́ ràn ẹ́. Èèyàn burúkú ti bèèyàn rẹ jẹ́. So ẹ pè mí ká ẹ dá mi lọ́lá o. Ọlá ló tọ́ sàṣàbí o, ẹ̀fọ́ láwa rí. Ìkẹ́ ló tọ́ sí Fákànyìnsọ́lá o, ẹ̀fọ́ láwa rí o. Ojú òní tiwa níre níre là ń sọ̀rọ̀ ata ìrí àmàkárí gbogbo wa. Ètò ìní tá a ṣe, adúpẹ́pọ́ba tó ní wá bá wa ṣe. Ìmí tó túnbọ̀ aṣojú ẹ̀mí wa lágbára lọ́wọ́ Elédùmarè. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí. A ní rìnrìn àjò alọ́ọ̀dẹ láṣẹ Elédùmarè. Gbogbo abá ti ń lọ, ire a máa bá gbogbo wa gbé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, tẹ́ ẹ kí mi, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń bú mi lẹ́yìn, ẹ ṣọ́ra yín o, kùtùkùtù á bá yín o. Ẹ̀yin tẹ́ ẹ bá tún pè mí, tẹ́ ẹ bá tún bú mi, màá change ẹ̀ mọ́ yín lọ́wọ́. I'm not your set, I'm not your mate, I'm not kí tún níná kí la lè fi wé. Ojú òní tiwa ní kánjú kú. Ifákànyìnsọ́lá ò ní kú. Olódùmarè ṣọ́ mi tayọ ọdún tó ń bọ̀. Mo fẹ́ dúpẹ́. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi délùú mi. Mo fẹ́ lọ dúpẹ́ ọba tí ò jẹ́ kí kú oyè pa mí ní September, ìgbà tí bàbá mi kú, kú oyè Fáládé, ọmọ ìlú mi, ọba ìlú mi, ọba tó yẹ kó lọ ṣèpè bí nínú òtẹ́ẹ̀lì. Ṣé rí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ yín pìtìpìtì máa bá yín. Ẹ̀yin tẹ́ ẹ fèrú gbàbùkù. Saheed Òṣùpá kọrin kan, ó ní ó fẹ́rú gbàbùkún, inú ẹ̀ ń dùn o. Ọmọ máa ṣe lọ, ọmọ máa ṣe nìṣó. Èèyàn tó ṣerú ẹ̀ lánàá, àwa wọn ṣẹ́ wa ò rí wọn mọ́. Wọ́n ti sá lọ, àwa wọn ṣẹ́ ò rí wọn mọ́. Gbogbo ìgbésí ayé tá a bá fẹ́ lọ, ẹ jẹ́ ká fi òótọ́ ṣe. Òtítọ́ ló máa lékè o. Òtítọ́ ni Fákànyìnsọ́lá ń lò sí gbogbo àwọn tó mọ̀ ọ́.
Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tag Omi Làṣẹ, tẹ́ fi ń polówó Yorùbá Nation. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ojú òní tiwa, àánú abáwa gbé. Orúkọ yẹn ṣe pé rẹwà gan wọn náà lórí in Facebook ni Omi Làṣẹ, Omi Làṣẹ. Ẹ̀rọ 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 ní ẹ̀rọ ní ti gbìn. Omi Làṣẹ. Bí mùsùlùmí bá fẹ́ sí lọ́wọ́n á lomi, Kìrìsìtẹ́nì bá fẹ́ jọ́sìn á lomi, bónífá bá fẹ́ jọ́sìn á lomi. Kò sẹ́ni tí ò kí ń lomi láì ṣe pé orúkọ yẹn ẹ́ Omi Làṣẹ. Ojú òní tiwa, àánú abáwa. Bàbá sẹ́ni tó bá tún fẹ́ pè wọlé mọ́ ẹ ká sọ díjọ́ mi. Ojú òní tiwa, ire kàǹkà, ire lójú owó rí. So ẹ bá àwọn Divine True and kìnnì kan sọ̀rọ̀, so wọ́n máa ẹ má bínú mi ẹ̀ka sórí àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ẹ ti gbọ́ polówó ẹgbẹ́ iṣẹ́ fún wọn, wọ́n bá yín ṣe document yín tó máa pé gbogbo everything ló máa wà pa. Ojú òní tì. Ifákẹ́yìnsọ́lá ò ní pẹ́ travel o, ó máa lọ ìlú òyìnbó. Àwọn wèrè wá tún nítorí torí ìlú òyìnbó mo ṣe ṣíjú òṣìṣẹ́ yín. Ire gbogbo máa wá wé mi wá lásìkò yìí ni. Ẹ̀yin lẹ́nu òṣì lẹ́nu ẹ̀tanú, ẹ̀yin lẹ́nu pé kẹ́ máa lọ́ wọn lọ́wọ́ gbà, ẹ̀yin lẹ́jọ́ ya aláìníṣẹ́. Èmi tèmi mo níṣẹ́ lọ́wọ́. Sister mi, mo fẹ́ wórúkọ péèjì wọn. Sister mi tó lò jábùdùkú tó kó fún wọn gan yẹn, ah, ó láwọn àfáà tí mo yàn gbáyà àwọn ẹlẹ́yàgbé. Ó ní kí náà fẹ́ kó wọn wọ bra, ó náà ṣẹnu ṣọ́ṣọ́ bí ẹnu àgé ìkírun. Ẹ wò àti yẹn, God bless you, my sister. Ẹ stand fáwọn obìnrin gan ní ṣáà bá tiẹ̀ lè jà fáwọn ẹlẹ́yà, ó máa dá. Tírú àwa bá ń jà, wọ́n lè sọ pé kí tún ni tiwa nú ẹ̀hà, àmọ́ ṣáà sì náwọn ọ̀ràn nínú ẹ̀hà kọ́ ló ń bá wa la gbogbo wọn. Imagine ẹlẹ́yà gbé báàfù lórí òun kiri ọjà. Ẹ̀yin lẹ́dẹ̀ sọ pé jẹ́lí bàbá aṣọ rere orí tẹ̀ gbé jẹ́lí bàbá sí orí náà ó tún rẹ̀ rùkẹ́rù mọ́ jẹ́lí bàbá aṣọ rere. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn obìnrin. Ipò wa pọ̀ ní àwùjọ, èèyàn ni wá, èèyàn ni wá. Tá a bá tiẹ̀ wá lọ bára wa lágùn kan, ẹ pọ́n wa lé, àpọ́nlé tọ́ sí wa. Ẹ bá wa pọ́n àwọn ìyàwó yín lé, ẹ yẹ́ wọn sí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣí ṣọ́ọ̀bù fún wọn, ẹ ṣí ṣọ́ọ̀bù fún wọn, ẹ má fẹnu ṣe é. Ìṣe kẹ̀kan máa kóbìnrin jọ, ẹ máa kóbìnrin jọ torí kan ti ní Islam ní kan bímọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Ànábì ní ẹ bímọ rẹpẹtẹ kí Islam lè gbòòrò. Ṣé gba ayé ànábì la wà yìí, sallallahu alaihi wasallam? Ànábì tó ní kí Islam gbòòrò lánàá ń bá ran ẹ̀ sọ̀rọ̀. Ìran ọmọ aládé tó bá dẹ̀ jẹ́ Islam náà ó ń bá sọ̀rọ̀. Àmọ́ ṣe fọgbọ́n ṣe àsìkò bàbá Tinubu yìí á tù wá lára. Ire lójú owó rí, ire lójú gbogbo ara rí o. Mo ṣetán láti máa lọ báyìí. Mo fẹ́ ṣe ìsúre fún ìran mi, ìran Yorùbá. Olódùmarè, wọlá pé wọ́n lọ́ba tó tóbi, kò sẹ́nì kankan tó tóbi bíi tiẹ̀. Ìwọ lọ́ba alágbára, ìwọ làrí ìrú àlà, kò sálágbára kan lẹ́yìn, kò sá tó fúnni lẹ́yìn. Ìwọ lọ́ba rán níṣẹ́ bá ní débẹ̀. Ọlọ́run, ẹ gborílẹ̀-èdè Yorùbá fún wa o. Ikú ò gbọdọ̀ pa Ìgbòho, bàbá Akíntóyè ò ní kúkú ẹ̀sìn. Ṣé ẹ wá rí Ifákànyìnsọ́lá táwọn wò lókè téńté tó rọra ń bóyìn, eyín ò ní padà yọ o. Wọn ò ní fi wàsó gba dọ́là lọ́wọ́ ẹ o. Ògo gbogbo wa búyọ. Ẹ̀yin tẹ́ ń bú wa, kẹsì máa bú wa gẹ́gẹ́dì gẹ́gẹ́dì gẹ́gẹ́dì. Ẹ̀yin tẹ́ ń kí mi, kẹsì máa kí mi. Babalókè, má ṣe jẹ́ kọ́ táwa pọ̀ ju àwọn tó ń fẹ́ wa lọ. Má ṣe jẹ́ kọ́ tá mi pọ̀ ju àwọn tó ń fẹ́ mi lọ. Má ṣe jẹ́ kọ́ tá mi pọ̀ ju àwọn tó ń fẹ́ mi lọ. Ọlọ́run o, ọ̀la lọ́jọ́ ajé, ajé àfilé wa ṣe bùgbé. Àárájẹ́ ránṣẹ́, ajé òkúkúrú sọ onísọ bòjì, àfilé wa ṣe bùgbé o. Èmi mo náṣọ òfin mi, ẹ̀rí pé mo tún gbelégèlè. Tí n bá ṣe báyìí, àràmọ́ ó dá. Tí n bá ṣe báyìí, àràmọ́ ó dá. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí onígbẹ́lẹ̀ alábàájà, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Èmi mo lọ aṣọ òfin mi wọ́n, èmi ni wíìlì mi, dúkìá mi lójú ayé mi, oníbàjẹ́ lójú mi. Dúkìá mi ní aṣọ àrán mi ńkọ́, dúkìá mi ní ìlẹ̀kẹ̀ tó wà lọ́rùn mi, dúkìá mi agogo tó wà lọ́wọ́ mi, dúkìá mi ní ṣẹ́ni tó ń bẹ̀ lẹ́sẹ̀ mi, dúkìá mi ní aṣọ òfin orí mi, dúkìá mi ní ọmọ tí mo bá bí nǹkan ò, dúkìá mi ní ẹ wọn ò ní sínwín ní sójú mi, kọ́ má yá wèrè ní sójú mi, kọ́ má ṣe yọ̀bùn ní sójú mi, torí dúkìá mi kò má gbọ́dọ̀ wéèsì, dúkìá mi ni. Ẹ bá mi kí bàbá oko. Bí n bá ti fẹ́ ṣènàwó, tí n bá ti fẹ́ ṣènàwó, ẹni ìnáwó mi tó bá ń bọ̀ fún mi báyìí, ẹ̀yin tèmi, ẹ bá mi pé Ṣẹ̀fíù Àlàó, òun ni mo fẹ́ kó wá kọrin fún mi. Kí Ṣẹ̀fíù Àlàó máa sọ wípé omi láṣẹ o, omi ló wọlé dé. Wàláì, ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ ṣe data fún mi o, ẹ ṣe data fún mi. Ọ̀dúpẹ́ mi tí n fẹ́ dúró lọ́dún tó ń bọ̀, Ṣẹ̀fíù Àlàó mo fẹ́ kó wá ṣeré. Ẹ̀yin fans mi, ẹ máa bá mi ẹ lọ book kalẹ̀ next year. Ẹ̀mí wá gùn, kò ní gùngùn yà. Tí Ṣẹ̀fíù Àlàó wá sọ pé omi láṣẹ ló ń bọ̀ yìí o, Ìfàkànyìnsọ́lá ló ń bọ̀ yìí o, ọmọ ọkọ̀ Yorùbá ti wọlé dé gidigidigidi gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, ìyá yín náà wá gbé, a máa ṣe kí ni, a máa gallant báyìí.
Omi láṣẹ ló ń bọ̀ yìí o. Yèyé mi Ọ̀ṣun Nìkẹ́ ló ń bọ̀ yìí o. Ọmọ ọkọ Yorùbá ló ń bọ̀ yìí o. Máa gbẹ̀sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Èmi náà máa gbẹ̀sẹ̀ lẹ́ọ̀kọ̀ọ̀kan. Màá máa gbé báyìí. Ẹ ní bá mi gbẹ́sẹ̀ mi, màá máa gbé báyìí. Wọ́n máa ń gbọ́ pé gbé body, gbé body, gbé body, gbé body. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ó dàbọ̀ o, àápàdé ayọ̀. Ẹ DM mi, ẹ bá mi sọ̀rọ̀, ẹ DM mi, ẹ fún mi ní gift, ẹ DM mi. I still need your support. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ṣe lọ, mo kí yín, ẹ tún support mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ daṣọ àṣírí bò mí. Káwọn àfáà máa sọ pé gbòó fẹ́ kálẹ̀. Pìtìpìtì bá pìtìpìtì ò lè bẹ́ẹ̀ mi, ó máa padà bẹ́yìn àfáà ni o. Ó máa padà bá yín ni. Ẹni bá robi ròmí bí á bá wọn. Ẹni bá sọ pé kí n kú, ẹ máa ṣáájú mi kú. Ọ̀rọ̀ bí ẹkún kò ní wọ́n lé gbogbo yín. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó dàṣẹ púẹ́ púẹ́ púẹ́, ó dàbọ̀.